Òru Sunday mọ́júmọ́ Monday ni Mohbad ti kú, because higher court ló máa pe Perez hospital tó máa mú kí n ṣe gbogbo ilé tó ṣe ń sáré kiri. Tó bá ti dọ̀rọ̀ high court, ọlọ́pàá kó o ti fún ọlọ́pàá ní 1 billion, á sọ fún ẹ pé ẹ mọ̀ kẹ́ ẹ, èmi àti yín, ọlọ́pàá ní mí, ẹ ti máa ń rí mi dáadáa, àti máa rí yín, máa kí yín, máa ṣe gbá kọ̀rọ̀ tí wàá dé court. Bóyá ọlọ́pàá ṣe máa ṣe nìyẹn o. Ẹ kọ́ dédé rí mi, ẹ kí mi pé, "Ah, good morning ma." How are you? How are you? Are you okay? Ah, madam, yes, can I help you? Can I help you? I want to see DPO. DPO is not around. DPO, even though I want to talk to you. And please, I want to talk to you, ma.
Mummy Yẹmi, ṣé pé owó tí wàá jóná tán nìyẹn ni?
Bó ṣe bẹ́ẹ̀, àwọn ọlọ́pàá ṣe rí nìyẹn o.
Ah, owó wọgbó.
Ọlọ́pàá ò kì í fẹ́ ní tí court kó ta mọ́ àwọn lára, irọ́ o. So nǹkan tí wọ́n bá fẹ́ dáwọ́ bò ní station wọn yẹn, wọ́n ní agbára lórí ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n kàn sọ nǹkan Westo. So I'm glad I came up so we can both hear each other out. I'm glad I came up. And Sister Comfy, ẹ ṣé tẹ́ ẹ gbà mí láyè náà láti wá sókè. So I'm not against you, but I feel like each time I just hear that repetitive word again, ah, okay, we have been that should have been behind. So that's the reason why I thought you still have a personal vendetta against me. But thank God I was able to hear you out and you were able to hear me out as well. So I think we should be good for now from here. We should be good from here. So Ọlọ́run á dẹ̀ bá wa wá justice tí à ń wá. But one thing I've noticed so far ni pé tó yẹ kéèyàn wà careful about ni pé profusely kò ní dá fún ẹ fún yín mú yẹn, ó máa yín mú tó máa fi kó sógun pa ni. So nǹkan tí mo feel kó yẹ ká notice
Èmi dá fún wọn náà kárí mọ́.
Ogun máa pàyálà.
Pàyálà já àti gbogbo àwọn èèyàn
Ẹ̀jẹ̀ ní sùúrù, ẹ̀jẹ̀ jẹ́ kó sọ̀rọ̀, jẹ́ kó sọ̀rọ̀.
Mo wà ní sọ̀rọ̀ tó yín mímú ni.
Mo sọ̀rọ̀ bí o ń bú mi ní comment section.
It's okay, Mummy J, ẹ continue.
Ogun máa sọ̀rọ̀ mọ́ bí come for me one by one. Mo wà ń lẹ̀ fún yín, come for me one by one. Ẹ ti já wèrè.
Karimo, Karimo is okay. It's
Mummy J, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
It's okay.
Mummy J, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
It's okay, it's okay.
So bí mo ṣe ń sọ
Karimo, má wo comment section, má wo comment section.
Mo sọ̀rọ̀ lókè bí o dẹ̀ wá lókè pẹ̀lú mi bí báyìí torí o ò lè sọ̀rọ̀ wá ń bú mi.
Àló ti tó sẹ́ à, àní má máa wo comment section, àìmọye èèyàn tó máa bú ẹ à.
Ṣe mummy Kọ́fì.
So Westo, bó ṣe jẹ́ nìyẹn, my brother, we are together. Ọlọ́run á bá wa wá justice yẹn ṣe ń fẹ́. Why it's not easy ni pé families are involved, ó dẹ̀ gba sùúrù gan. Ṣùgbọ́n èmi tún sì máa sọ, tí bàbá àti màmá tán bá wà papọ̀, ẹ máa rí Sister Comfy sọ pé Kàrímọ́ náà ti ṣe kínní ṣé mọ̀ pé tẹ́yìn ò bá gba tèmi, èmi á gba tiyín. Òun ni nǹkan tí mo lò ń bẹ̀ yẹn. Tẹ́ ẹ̀ bá gba tèmi, tèmi bá gọ̀, èmi á jẹ́ kẹ́yìn gbọ́n jù mí lọ. Ni mo ṣe sọ pé mo ti gbọ́ sí yín lẹ́nu. Èmi lèmi rí wà nù ilé tí mo mọ gbọ̀n nǹkan tó ń ṣẹlẹ̀. Tí bàbá àti màmá bá wà papọ̀, ẹ lè rò pé wọ́n fẹ́ ṣe trade, wọ́n fẹ́ ṣe kínní nínú pé wọ́n fẹ́ ṣe trade by barter yẹn. Ṣe bí bàbá smart, bàbá dẹ̀ wà pẹ̀lú àwọn tó smart, ẹ fagbọ́nlẹ̀ fóníkọ̀ bọ́ ẹ sọ pé kò rí bẹ́ẹ̀. Èmi gba tiyín o. So Westo lèmi torí ẹ̀gùnkè èmi lọ, but you come for me.
All right, thank you so much. Thank you, Mommy J. Thank you so much.
Ẹ kalẹ́.
All right, Queen Fola.
Yẹ ṣe wà, ẹ kalẹ́, Madam Comfy. Mo kí gbogbo lé o. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ní platform yẹn, má jẹ́ ká máa bára wa jà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Analysis là ń ṣe, ànídàá ti jà. Ẹ jọ̀ọ́, on the issue of Mama Mohbad, we don't need Mama Mohbad in this struggle. She's going to be a disaster to this struggle. Ó kàn máa mú wa tún padà sẹ́yìn ni. Woman yẹn ò kì í ṣe tó bá jẹ́ abiyamọ gidi, ah, ọmọ la pè é, láì ṣe ọmọ ajá, láì ṣe ọmọ ewúrẹ́. Tó bá mọ̀ pé ọmọ ó kàwọn lára, á sọ nǹkan tó bá rí.
Èló náà fẹ́ fún tó fẹ́ ra ọmọ fún? Tí Mohbad bá wà láyé lénìí, nǹkan tó máa ti ṣe fún á ti pọ̀ náà. So tí ò bá wá rí bẹ́ẹ̀, á nídìí àti bẹ́ẹ̀. Tó bá nídìí àti sọ̀tọ̀, kó come out, kó sòótọ́ jáde. But tó bá rí pé torí mo fẹ́ lọ sásọ́dọ̀ bàbá, bàbá ọmọ mi ni, kí bàbá má gbà láàyè o, ó dangerous. Ṣẹ̀dẹ̀ rí issue àwọn family ìyá Mohbad yẹn, ẹbí ẹbíkẹ́bí ni wọ́n, ìrankíran ò ní wọ́n. Mi ì understand the family yẹn. Kò yẹ kó jẹ́rú family yẹn ni Mohbad ti máa jáde. I'm very sorry to say that, because nínú family, nínú ẹbí wọn gan, wọ́n envy ara wọn, wọ́n envy ara wọn. Mi rò ó dẹ̀ pé inú Dàróṣà go dùn pé Mohbad ló lówó. Bóyá Dàróṣà ń wò pé òun ló yẹ kóun wà nípò tí Mohbad wà. Wọn ò like bọ̀bọ̀ yẹn. So issue àwọn ẹbí ìyá Mohbad, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tiẹ̀ gbàgbé ẹ̀, ẹbí òṣì làwọn yẹn. But bàbá Mohbad làwa need àti dúró tì. Bàbá yẹn ò tún gbọdọ̀ ṣe mistake ẹlẹ́ẹ̀kejì. Tó bá tún lọ ń ti ìyá yẹn mọ́ bàbá yẹn lọ́rùn, wọ́n fẹ́ kó bá bàbá yẹn ni, because woman tẹ́mi ń wò yìí níyà Mohbad yìí, ikú ni. Kọ́lọ́run ṣàánú bàbá yẹn. Ẹjọ́ mi ní ju báyẹn lọ mọ́.
Ẹ kọ́ lẹ́ o.
Àǹtí Ẹmíṣẹ́ ti ẹ dúró náà, àǹtí Ẹmíṣẹ́ ti bá wa conclude ọ̀rọ̀ yẹn ni.
Round up. Ayọ̀mí, ẹ̀jẹ̀ má bínú.
Wọ́n ti round up.
Ṣé wàá rí àdúrà? A máa
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Queen Fọlá, ẹ jọ̀ọ́, Queen Fọlá, ẹ jọ̀ọ́, ẹ fún wa láàyè, ṣẹ gbọ́? Ẹ jọ̀ọ́, tá a bá ti sọ̀rọ̀ tán, ká máa drop, à ní sọ̀rọ̀ tán, ṣẹ gbọ́?
Alright, kò sí wàhálà.
Ṣẹ́rí tí wọ́n ṣì ń lo escort àbí wọ́n ń lo any police láti máa protect wọn is just for a while. Àwa public ní kẹjẹ ká calm down. Bọ́lọ́pàá ṣe ń roll nìyẹn. Ibi tówó bá wà lọ́lọ́pàá wà, ibi tówó bá wà ní ọlọ́pàá wà. Kẹ máa fún ọlọ́pàá ní 100,000 everyday kó wá máa dó sẹ́nu ọ̀nà, he is ready to do it. Iṣẹ́ ẹ̀ ni. But ọjọ́ tó bá ti sí 100,000 lè máa pẹ́, "Where you dey? Na don dey wait for agbọ́. Oga say make I no comot today, I dey busy." Owó ò yọjú mọ́ nìyẹn. Ṣé wàá rí problem tí mo ní pẹ̀lú ìyá Mohbad? Ó ní wípé òun fúnra ara ẹ̀ àtẹlẹ́nu pẹ́tẹpẹ́tẹ́ tẹ́ gbé sẹ́yìn yìí lọ́ fẹ́ rán Dàróṣà àti Àdúrà lọ sẹ́wọ̀n. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ẹ ti ṣe mistake láti bẹ̀rẹ̀. Ìsìn tó wá fẹ́ padà sí ọ̀dọ̀ bàbá yìí, ó wá yẹ kó o fa Dàróṣà àti Àdúrà lọ bá bàbá yìí, kọ́ lọ bá San Shitu. Ṣẹ́rí àwọn ṣẹ́rí terms kan wà pẹ̀lú àwọn lọ́ọ̀yà, wọ́n máa fi síbí, wọ́n máa fi sọ̀hún tó bá dé high court. But wípé San Shitu wà ní kóòtù yẹn lánàá, Dàróṣà wá sì dúró. Ṣẹ́rí pé máa yẹn bó ṣe yẹ kó rí nìyẹn o. Ẹni pé máa yóò bá wọn argue, ó kàn jot point down. Dàróṣà tún wá sọ ní kóòtù lánàá wípé bàbá ló ní káwọn lọ ẹ̀ ń bá mọ́ àwọn tún jọ lọ ra pósí ni. Hey, God of mercy! Ẹlẹ́nu pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ yìí wọ́n á ní kẹ́ má dárúkọ Dàróṣà. Dàróṣà tó ti dẹ́wọ̀n already. Dàróṣà àti Àdúrà ti dẹ́wọ̀n. Kí ni ìdí tàdúrà fi fẹ́ wà lẹ́wọ̀n ni wípé Àdúrà is just a victim of weakness. Ó ní Àdúrà, a victim of weakness, tó dẹ̀ pé ńgbà tó rí weakness kìíní yẹn, ó sọ̀rọ̀. Ibi tàdúrà ti ṣe mistake nìyẹn o. Ó rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, torí tẹ bá gbọ́ ẹjọ́ tí Spending, ọmọ onírọ̀ yẹn, tó sọ lákọ̀ọ́kọ́ ní coroner, ó sọ wípé tó bá fẹ́ mọ anything, Àdúrà ló wà pẹ̀lẹ́ ẹ̀gbọ́n ẹ̀ àti Wùnmí lókè. Kẹ́ni yẹn lásán, ó ti rán Àdúrà lẹ́wọ̀n already, torí wípé tó bá yẹ pé Àdúrà ti ṣe analysis nǹkan tó ṣẹlẹ̀ fún bàbá ẹ̀ láti ìbẹ̀rẹ̀, àti ìyá ẹ̀ yìí náà, wọn ò ní débi tí wọ́n délé nìyí o. Ṣùgbọ́n ilé tó ń ṣèfara máa ṣe ẹ̀ tí Mohbad sọ lórí kámẹ́rà lánàá pé ẹ nǹkan tí jòsí, nǹkan tí daddy Mohbad, daddy wa bá ti sọ, daddy Mohbad bá ti sọ, òun ni final. Ẹ kọ́ fa ẹbí àwa lẹ̀, káwọn ẹbí àwa ká lọ tó. Ìyá Mohbad ló ti ṣe mistake. You are sitting on the hot, hot, hot iron. Sórí eléyìí tó ṣe fẹ́ ṣe yìí, ó ti bọ́mọ ẹ lọ́wọ́. Tó bá rántí boyfriend ẹ alákọ̀ọ́kọ́, Ọ̀túnba, tó fọwọ́ kọ́ ẹ lọ́rùn bí tó ti ń sọ Èmi ní ìpìlẹ̀, èmi ní ìpìlẹ̀ jòsí boyfriend ẹ̀ yẹn. Ṣé o rántí ọ̀tún bàbá gbóṣe? Ṣé o rántí ẹ̀? Sórí yẹn gan lánàá nígbà tó ó mọ̀ pé orí social media yìí lẹ́nu wà. Nígbà tó débẹ̀ lánàá, tó rí àwọn ọmọ Òkòròdú tó gbé mic lé lọ pé ókè bọ̀ ní fóònù Mohbad wà lónìí, mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́, èmi ò mọ̀. Ṣòtìrí drama bẹ́yẹn? Drama lásán yẹn, kò tí wọnú kóòtù o. Wọn mú wọnú high court lọ, ó kàn rí crowd kékeré, ó sáré lọ dúró síbi táwọn army wà. Ó lóun kọ́ àwọn army wà. Tó bá kọ́ àwọn army wà, àwọn army ò ní jẹ́ káwọn tó dúró síwájú ẹ̀ yẹn sọ̀rọ̀ kọ́ àtàkẹ́ bẹ́ẹ̀, wọ́n á lé wọn sẹ́yìn. Bọ̀ tó sáré lọ dúró sí ibi táwọn yẹn wà bẹ́ẹ̀ ni pé òun ṣe kí ni, òun wá pẹ̀lú wọn ni. Àwọn yẹn náà tún wá tẹ̀lé dé, wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ wípé ok, ó wà online, wọ́n máa sọ̀rọ̀ fatafatafata, fóònù Mohbad níbo ló wà? Èmi ò mọ̀ o. Ó yẹ kó sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ lórí social media, kó lè sọ, kò lè sọ. Sórí wọn tó ṣẹnu pátápátá yìí náà, tó sọ pé ó ráṣọ ẹ̀jẹ̀ nígbà yẹn, tó bá gbé ẹ díwájú high court, wọn ò bí yàrá ìyá ẹ̀rẹ̀, tó bá béèrè lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan, wàá dáhùn lẹ́ẹ̀mẹ́fà, torí ò fẹ́ fi aṣọ péńpé ìjọba. Tó bá mú fídíò ẹ yẹn, tó bá present ẹ lára àwọn nǹkan tó fẹ́ present ní high court, Fọláṣadé, you will be summoned. Wọ́n wá ṣú ẹ̀ fún ẹ pé ṣé wọ́n ló wà nínú fídíò yìí, àbí àbúrò ẹ ló wà ń bẹ̀, àbí carbon copy, àbí twins ẹ? Wọ́n wá kọ́kọ́ ranjú mọ́ TV yẹn báyìí, wàá wo TV yẹn, wàá wo wo wo, wá ní àà, ṣé ò ríran ni àbò nídìí halogen yìí? Ò nídìí halogen bí ìbẹ́rùbẹ̀ kí wọ́n bẹ̀ tán sí kó lè rí bí ayé inconclusive. Ẹ lọ gbé sójú screen. Adájọ́ wa béèrè lọ, "Are you the one? Yes or no?" Kò sí pé "Let me explain." Irọ́, kò sí explanation nù yẹn. Adájọ́ máa béèrè lọ́wọ́ pé, "Yes or no, are you the one on the screen?" Bàbá ní, "Yes, my lord." Sórí bẹ̀rẹ̀ lásán, aṣọ pé ẹ̀ wọ́n ṣe wọ́n kàn sí bẹ́ẹ̀ hang ẹ̀ ni. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n wá time sọ̀rọ̀ ẹ̀ lọ́nà bíi 15 fún ẹ pé kí ló rí tó fi sọ wípé orí aṣọ ẹ̀jẹ̀? Wàá ní ẹ ẹ ẹ nígbà tẹ́mi àtàntí mi tá a débẹ̀, ẹ ẹ ẹ mo wá sọ fún àǹtí mi wípé ibi tí mo ti rí pé ẹbí yín, ẹbí òfò, ẹbí rádaràda ni. Common sense ẹ ní kò jẹ́ lè dùn mí, because mi rò bí ẹni tó wà educative ẹyọ kan ó wà ní ẹbí yín, òun náà lè ti padà ní oní Mohbad. Ẹ̀yin tó kù, ìṣàwùrù ní gbogbo yín. Àti wọ́ yìí o tó ń ṣe ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lórí online, àti àpáláńpá, àti owó òtórí ìdàróṣà, ẹ̀ tí mọ̀ tó wà lọ́rùn yín. Ó dìgbà tẹ́ bá dé high court, ẹ wá bàbá Mohbad nígbà yẹn, ẹ̀ ní rí bàbá Mohbad, ẹ máa wá nígbà yẹn, ẹ ní rí. Sórí ìkérégbè lọ́ọ̀yà tẹ́ ẹ gbà fún dàróṣà yẹn, kò lè ṣiṣẹ́ níbẹ̀ yẹn o, kò lè ṣiṣẹ́ nínú high court yẹn o. Ẹ tètè lọ wá radical lawyer, bó dẹ̀ jẹ́ SAN ni irú fẹ́ǹsà yẹn, kó tètè lọ tà, kẹ́ tètè lọ máa sanwó lẹ̀ díẹ̀ díẹ̀, kẹ́ lọ gbowó lápò, torí fún ara yín báyìí lẹ rán dàróṣà àti àdúrà lọ sẹ́wọ̀n, not bàbá Mohbad. Ẹ lè dálé bàbá yẹn lórí.
Owó lápò kẹ̀, owó lápò àbí lápò àbí kí náà pè é?
Bẹ́ẹ̀ni, kọ́ lè máa.
Owó tí tán, owó tí Wùmí fún tó, owó tí Wùmí ṣe ẹ̀ fún ṣì wá for compromising, owó yẹn ṣì kù, owó ṣì kù lọ́wọ́ ẹ.
Ẹ rí bó ṣe move lánàá, bẹ́ẹ̀ ni pé ó ti jẹun kánú tán, ó ti wà ókè.
Ìgbésí ayé Mohbad ló fẹ́ máa gbé, ìgbésí ayé Mohbad.
Irọ́, òun ní olórí ẹbí wọn ní ìsinyìí, olólówó nú ẹbí wọn tó ẹ fi sílẹ̀, àti tó ń bu tó wà lẹ́yìn yín tó ń sọ wípé ẹni tó bá come for dọ̀rọ̀ ṣe fi wọ́n sílẹ̀, kí lẹ́yìn come for them sí nǹkan tó máa lé wọn síta bíi pàṣán. Ṣé rí ibi tí wọ́n ń lọ yìí, kò ṣe corona o. Tó bá ti ṣẹ̀ níbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́wọ́ ní kí wọ́n lọ remand ẹ. Kò ṣe pé òun lọ lé òun padà wá o. Ibẹ̀ yẹn ló ti máa lọ sí reminder lẹ́sẹ̀kẹsẹ̀ tí Wùmí bá wà tọ̀wẹ̀.
Mummy ẹ̀mí, ẹ jẹ́ ń sáré kọrin fún Fọláṣadé. Fọláṣadé, online ló wà, ó lè máa jábọ́ tó bá ti dé court, ikú pa ẹ́. Ẹ máa continue.
Ṣáà gbogbo ètí wọn tó ń ṣe yẹn, fi lẹ̀, ẹ fi lẹ̀. Àpáláńpá nìkan lẹ̀rú ẹ̀kọ́ lànà ẹ̀kọ́ ń ṣe mí, torí mò ń gbọ́ pọ́n ní kò ń náà pé bẹ́ẹ̀ bí ṣe ń be ni kò yé mi.
Èyí tó sì dé coroner tó ní òun fẹ́ momi, ebi ń pa òun, tó bá ti bí ìyá Mohbad tó bí ẹrẹ lọ sí high court, kó lọ sọ fún wọn bẹ́ẹ̀ ipe bí ń pa ẹ́, òun fẹ́ momi. Go there and tell them, go there and tell them ipò fẹ́ mu omi. Wọ́n á gbómi gan fún ẹ lọ́wọ́ pé drink water, wàá sọ fún wọn pé you are okay, ní ò ní lè mú. Maybe wọn ò tí ì rí experience ẹ̀ rí. Mummy Kofi, ṣẹ́rí àwọn ọmọ méjì yìí mú Darosha àti Àdúrà, kéèyàn kọ́kọ́ tiẹ̀ mú wọn lọ pé it's free o, ẹ lè wọlé síbẹ̀ níkẹjà. Ẹ kọ̀ tiẹ̀ kí lọ́ọ̀yà wọn mú wọn lọ́wọ́, kó wá ní kó wá jókòó, kọ́jọ wọnú high court, kọ́kọ́ jókòó, kọ́ wo bọ́ ṣe ń ṣe proceeding bẹ̀ yẹn, bọ́ ṣe ń bèrè question. Ṣẹ́rí ibi tí wọ́n jókòó sí yẹn ló ti máa sunkún, ló ti máa sọ fún lọ́ọ̀yà pé what can we do? Òun ò fẹ́ wá sínú bíbà kò wá lóun ò fẹ́ wá sínú bíbà, kí làwọn lè ṣe? Nǹkan tó fi ń dùn mí fún àwọn ọmọ small small boys ní tọ́wọ́ bí àwọn cover nǹkan kan, kò sí alágbára kankan kankan lẹ́yìn wọn o. Ẹ gbàgbé gbogbo story yẹn, kò sí alágbára kan. Owó tí wọ́n sì ń fún ọlọ́pàá ní iṣẹ́ tọ́lọ́pàá ń ṣe, kò sí alágbára kankan lẹ́yìn wọn. Olórí burúkú ṣẹpẹtẹ́rì yẹn tẹ̀rọ bí ayẹyẹ lágbára kò ní nǹkan kan, òbò nìyẹn ń tà, ó dẹ̀ ti wọ demurrage. Kò sí alágbára kankan lẹ́yìn wọn. Ṣẹ́rígbà tí kóòtù tí coroner bá send everything sí DPP, tó bá gbé wọ high court, kó tètè mú Darosha àti Àdúrà lọ sí odò Ògbólú o. Odò Ògbólú gan, ṣẹ́rígbà tó bá ti dẹnu ọ̀nà kóòtù báyìí, gbogbo tó fi wọ̀n wọ̀n odò Ògbólú yẹn ní kóòtù mẹ́rin ló ti máa dà sílẹ̀ ilẹ̀ tó wọlé. I just pray wípé kí Ọlọ́run ọba ọlọ́jọ́ òní, níbikíbi tí bàbá Mohbad bá wà, kọ́lọ́run tu bàbá yẹn nínú, kọ́lọ́run fi lọ́kàn balẹ̀, because that man is sick. Àìtí mọ̀ ní ìsìn tẹ̀tí gbogbo justice bá dẹ̀ tán, kò sẹ́ni tó máa rí ti bàbá yẹn ò mọ̀. But bàbá Mohbad need serious therapy. Bàbá is sick inside, kò wọ́n tí mọ̀ anything nísìn. Ọlọ́run ọba nìkan ló lè dùn wọ́n nínú, ló lè fi bàbá yẹn lọ́kàn balẹ̀, tó lè jẹ́ kí inú ẹ̀ dùn. Ṣé gbogbo àwọn àpáláńpá yìí, kí bàbá yẹn gbàgbé wípé kọ́lọ́ má jẹ́ kéèyàn ṣòfò ọmọ ni o. Kò lè gain kankan from this family. They are ready to finish him up. Tó yẹ pé bóyá débẹ̀ náà sọ fún Darosha pé kó sọ fún wọn pé bàbá yẹn ló fún níbọn, lẹ́sẹ̀kẹsẹ̀ aṣọ wọn ni kó máa mú bàbá lọ ni o. But if you notice from the beginning, ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ, òun lè máa fi mọ ẹni tó ń sọ òótọ́. Ṣàrí nílùú òyìnbó tàwa yìí, tọ́lọ́pàá bá mú ẹ, tó bá fẹ́ investigate ẹ, wọ́n á mú CD mẹ́ta, CD 1, CD 2, CD 3, wọ́n á load ẹ̀ hìn, wọ́n wá ní kó máa sọ̀rọ̀. Ṣàrí ìgbà tó bá sọ alákọ̀ọ́kọ́, tó bá máa gbé ẹ sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, wàá sọ mí ní ṣá, tó bá máa wọ ẹlẹ́ẹ̀kẹta, wàá bá gbogbo ẹ̀ jẹ́. Ẹ wo Madam Kofi, ẹ jẹ́ kí n fẹ́ lómi ìlà ṣẹ́rí ẹlẹ́ẹ̀tẹ̀tẹ̀ gbé sójú screen àpáláńpá yìí. Ó yẹ ń gan, ó yẹ kí wọ́n gun pa ni. Kò tiẹ̀ wọ́ọ̀tì ẹni tó yẹ kó dúró ní ayé rárá, àpáláńpá tó wà lẹ́nu. Ẹ lọ ṣe gan ni Mummy Kofi. God bless you, ma, for your good job. Thank you so much, ma. Bye, ma.
Thank you so much, Yemi, ẹ ṣé gan ni. God bless you, ma. Ayọ̀mí.
Ẹ kọ́lẹ̀ o, ẹ kọ́lẹ̀ gbogbo lé. Justice for Mohbad, justice for all. Kọ́ tó ń pa mí lẹ́rìn-ín láti àná ni wípé wọ́n máa ń pòwe kan pé oore pẹ́, àṣèré gbàgbé. Wọ́n dẹ̀ tún máa ń pòwe kan wípé olówó kan láàrin olòṣì mẹ́fà, òun gangan lọ gbólógbò olòṣì. Káre jàre, Dàróṣe olówó olówó ilé àwọn ya Mohbad for now.
Yes now.
Dàróṣà, ṣé o ti gbàgbé ni? Ṣé o gbàgbé ọ̀rọ̀ tó sọ ni? O gbàgbé? Àwọn ò gbàgbé. Àwọn tọ́jú abẹ́ tọ́jú ẹ̀ tó sọ wípé bí o ṣe embalm bàbá ẹ̀ ní local, wọ́n ti embalm bàbá ẹ̀ ní local way lójú ẹ̀ rí ló jẹ́ kó lè embalm Mohbad bẹ́ẹ̀. O ti ń sẹ́wọ́n. Tó bá sọ pé èèyàn ń sẹ́wọ́n, Dàróṣà wọ́gọ́gọ́ ló ń pè ní asẹ́wọ́n. Àbí o ti tún gbàgbé ni pé ẹ ti lọ sọ ní bóyá so tó bó ìjẹ́ so taxi ni tó sọ wípé olójú aáyán tó wà lẹ́yìn Mummy Kofi yìí, òun ló embalm ẹ̀gbọ́n ẹ̀? Ṣé o ti gbàgbé yẹn ni? Ó dàbẹ́ ni pé ẹ ti ń sínwín, ẹ ti ń ya wèrè. Ṣé tẹ̀yìn bá wá gbàgbé, àwa gbàgbé ni? Àwọn ò gbàgbé. So ó wá dàná nísìnyí, ó bọ́ta, òun sọ̀sọ́kù sọ, òun sọ wèrè lẹ́nu oní bàbá Mohbad.
Ó wà bẹ́ẹ̀ gbà tó gbéyọ̀ sáyà ọmọ. Ṣé bàbá tó jẹ́ wípé òun àti ẹ̀gbọ́n ẹ̀ lọ́jọ́ dé, ṣé òun ló wà níbi tó ti bu iyọ̀ tó gbé sáyà Mohbad? Ó tí ẹ tí mọ̀ kankan. Ó dàbẹ́ ní wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gbogbo yín pátápátá tẹ̀ wà nínú family yín, ẹ ti ọ̀rọ̀ ẹ̀kọ́ àtọ̀bẹ̀, sẹ̀mú àti ewédú òun lẹ pé wọ́n bá yín fọ̀rọ̀ láti jọ́ ọjọ́ yìí. Àwọn public ń bá yín fa ọ̀rọ̀ láti ọjọ́ ọjọ́ yìí. Ọ̀rọ̀ kọjá wọ́n yẹ wọn dákẹ́. Kò yẹ kẹ́ ti mọ̀ pé kú ti pa yín. Ṣé kò yẹ kẹ́ ti kọ́kọ́ mọ̀ nínú ara yín pé ọ̀rọ̀ tá à ń fà tí wọ́n yẹ ọmọ yìí kọjá tó pé látàná tó ń kọjá lọ báyìí, àwọn èèyàn ò dákẹ́? Ó yẹ kẹ́ ti mọ̀ nínú ọkàn ara yín pé ikú ti pa yín, pé ẹ ti kú, kò sí kankan fún yín mọ́. Wọ́n dẹ̀ ń sọ fún yín pé ṣáwọn people yìí, ṣé coroner inquest náà pè ní high court ni, àbí mi understand wọn, àbí wọn mọ nǹkan tó ń pè ní kóòtù ni? Kóòtù tó jẹ́ wípé 100 lọ́ọ̀yà lè wà, tó jẹ́ wípé ojú tiẹ̀ gbọ́n máa ṣú bó ṣe ń wọlé ni pé ṣáwọn tí mo fẹ́ wá kojú lélẹ́yìí, tó jẹ́ wípé ẹsẹ̀ méjèèjì máa gbọ̀n ni, ò ní ríbi dúró, tó jẹ́ pé ẹsẹ̀ méjèèjì máa gbọ̀n, tó máa pàdé ara wọn. Àbáwọn people yìí lérò pé ṣeréṣeré lọ̀rọ̀ tó wà lẹ̀ yìí ni. Kò ṣe ṣeréṣeré. Aláwọ̀ èèyàn dúró, ọmọ Nàìjíríà tó wà l'Amẹ́ríkà dúró, àwọn ọmọ Nàìjíríà tó wà ní Nàìjíríà dúró pé àníṣe àfẹ́mọ orúkú tó pọ̀ mọ́ yìí, kí àwọn ọkọ̀ burúkú yìí kó lè dópin nínú ilẹ̀ wa. Ìwọ wá jáde, oní bàbá wà bẹ̀. Dàróṣà ò ní kúure, ò ní kúure. Ẹni pagúnigún kì í kẹjọ ni o, bẹ́ẹ̀ dẹ̀ ni ẹni pàǹkà àmàgbò kì í kóṣù bí ọ̀rọ̀ Wùmí olóṣì. Gbogbo yín pátá tẹ ní ọwọ́ nínú kú mọ́lẹ̀, àtàwọn tó sá lọ sí Kenya, àtẹlẹ́yìn tó sá lọ sí Kotonu, àtẹlẹ́yìn tó wà ní Ghana, all of you are going down. Gbogbo yín ẹ máa going down ni. Ṣeré lẹ pè é ni, àbẹ́rẹ́ ẹ̀kọ́ àtẹ̀bálẹ̀ pè é ni? So ẹ ti wá dúró sí pé ẹ tá bá ti ń parọ́ parọ́, ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá lọ fógún ọdún, òtítọ́ ló máa borí irọ́ ni? Ibo lẹ́yìn ti rí wípé òkùnkùn borí ìmọ́lẹ̀? Ẹ lè borí Mohbad, ẹ lè ṣe kí ni? Ẹ lè borí Mohbad. Mohbad ló máa borí yín. Ṣé gbogbo òṣì tẹ́ ẹ̀ ṣe, gbogbo kọ́nàkọ́nà tẹ́ ẹ̀ ṣe, tẹ́ ẹ̀ ṣe òṣì yẹn, ó dàbẹ́ ní pé orí yín ti dàrú. Àti Mohbad àti ẹ, sorry jàre, rest in peace to you, my love, àti Dàróṣà o, àti àdúrà o, àti spend olòṣì olójúwò tòró tó bí ẹyọ ẹyìn, irú olórí burúkú owó tí Wùmí gbé fún yín yẹn, ẹ máa ná owó yẹn tán. Irú olórí burúkú tẹ̀ ẹ pa yẹn, ó dàbẹ́ nípa ẹ ti ya wèrè. Ẹni sùúrù ṣé dìdìrín làwọn people yìí pè wá ni? Tá tí orí wo bá tiẹ̀ wá pé tá a ya dìdìrìn, tá a tiẹ̀ wá kàwé ìfúndò gan, odi odi tí ò lè sọ̀rọ̀, àá ó mọ ibi tọ́rọ̀ yìí lọ. Odi gan máa fọwọ́ gbáyà báyìí pé irọ́ yín ti pọ̀ jù, ẹ̀ ń ṣí èrè ni. Ìwọ wá bọ́ sí kóòtù, ó yọ kí o ti ra fẹ́sà fẹ́sà tó jẹ́ pé òun ló máa ṣe kó pa ẹ́, tó máa rún ẹlẹ́sẹ̀ yìí, tí fẹ́sà máa rún ẹlẹ́sẹ̀ wúgúwúgú tán ní rí ẹ tò ní gbóbì. Ṣeré ló pè é ni. Gbogbo yóò ní kú bí Mohbad ṣe kú yẹn o. Ṣé mọ̀ pé ẹ pa Mohbad, ẹ pa Mohbad, ẹ pa ẹ̀mí ẹ̀ jábọ́, ẹ máa suffer, ẹ máa suffer, ẹ máa fìdí rálẹ̀, ẹ máa yàgbẹ́, ẹ máa kó jẹ. Ikú yóò dẹ̀ ní wá gbẹ̀mí yín. Ẹ máa tọrọ kú ní gbogbo gbà, ikú yóò ní dé. Ẹ jẹ pẹpẹ ìyà, ẹ jẹ pálánsá ìyà. Àti sẹ́ni àti Wùmí àti Dàróṣà àtàdúrà elétí eworo, gbogbo yín á jẹ pẹpẹ ìyà. It's better kẹ́ bọ́ síta kẹ́ lọ confess. Ẹ bọ́ síta kẹ́ confess, kẹ́ sọ nǹkan tó ṣe ọmọ yẹn nínú ilé yẹn, because olóṣì Fọláṣadé ẹlẹ́nu pékeré bí pékeré yaba, ó bọ́ sí tèmi kò tí èmi kò tí mi kàn lọ sí platform ẹ̀, because ẹni tẹ́jẹ̀ tèmi bá ṣe ni mo bá ṣe. Àtọ́jọ́ tí mo ti dislike Fọláṣadé onímú pẹ́tẹpẹ́tẹ wèrè yìí, ọjà ọbọ̀ síta wọ́n ló jẹ́ kó yé wa wípé orí aṣọ ẹ̀jẹ̀. Nígbà tí ẹ̀gbọ́n ẹ mú ìgbà tí olórí burúkú, ìgbà tí olóyè létí ẹ̀, wọ́n tó wá jáde wá sọ fún wa pé ẹ o ò ráṣọ ẹ̀jẹ̀ o. Ṣé o mọ̀ pé gbogbo kan ló wà ní record ni? Tí gbogbo Yorùbá tiẹ̀ ní record yẹn lọ́wọ́, mo jẹ́rìí woman tó ta wà ní platform èyí, Mummy Coffee, ẹni kí answer ni gbogbo platform, gbogbo record yìí láti bẹ̀rẹ̀ September tẹ́ ti ṣe púpọ̀ ọmọ ló wà lọ́wọ́ ẹ̀ délẹ̀ débi tá a wà lọ́jọ́ èní. Káà tẹ̀ á sọ pé àwọn kan ò ní, wọn ò ní record yẹn lọ́wọ́. Ẹ dọ́dọ̀ Mummy Coffee, ẹ máa rí record yẹn, ó máa jáde. Ẹni tí tẹ́ bá ti wá, ẹ ṣáà wọ́dọ̀ Mummy Coffee, ó máa bá yín gbé jáde. So ó ti gbàgbé, ó ti gbàgbé pé ó sọ bẹ́ẹ̀, ó wá ń jáde, ó ń sọ jákujàku lẹ́nu, ó ń sọ jágọ́ọ̀sì, ó ṣẹnu sóró bí ẹnu asín, ó bọ́ sí tó ń sọ jágọ́ọ̀sì. Anybody tó bá wá fún direction, ó máa wá fún ikú pa ẹ́, ò ní kúre, ò ní jèrè. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ṣé ó lè jẹ́ ọmọ tiwọn ni ọmọ tiwọn náà paṣọ láṣáájú olòṣì olórí pọ̀sọ̀lọ̀pọ̀sọ̀lọ́ lọ́pọ̀ níwájú, olòṣì olórí kẹ̀ǹdé, olórí ńlá, Olùṣẹ́ lẹ́nu ti pòwò bí pọ̀mọ́ Ìjẹ̀bú Igbó. Ó lè jọmọ tiẹ̀ náà pa bọ́ ṣe pa Mohbad yẹn, kí wọ́n má bọ́ síta kó má jà. Nígbà tó jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ dìdìrì dúrógbó ni, dìdìrì dúrógbó dọ̀dọ̀yọ̀ sún èbèbè lẹ̀gbọ́n ẹ̀, nítorí pé tájá pé ẹ̀gbọ́n ẹ̀ bá jẹ́ abiyamọ tó mọ̀ kan tí à ń sọ yìí pé ọmọ là ń sọ yìí. Ẹ wo èèyàn tí ọmọ ẹ tí omi gbé ọmọ ẹ lọ lásán, ẹ wo bí wúmọ̀ ẹ ṣe ń parí, tó ṣe ń pariwo kó lórí social media. Odidi ọmọ ológo, ọmọ tá a fi ń tọrọ ọmọ, ọmọ táwọn èèyàn ń sunkún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ lé lórí. Odidi ọmọ yẹn wá kú. Gọ́pù tẹ̀sán ẹni sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán. Ọmọ yẹn wá dẹ̀mí lẹ, ọmọ yẹn wá gbẹ̀mí mì. So ìwọ wá sọ wípé téèyàn kan bá come for Darosha, ikú pa Darosha. Rest in peace to Darosha, rest in fire to Darosha. Darosha, ikú gbóná ló máa kú. Ipò tiẹ̀ tó wá jókòó ní kóòtù lánàá, àyàkù ẹ̀ ó ń wo bàbá lójú méjèèjì báwo dẹ̀ tó parọ́ mọ́ bàbá yẹn. Nínú gbogbo yín pátá, ẹni tó sòótọ́ ọ̀rọ̀ láti gbọ́ tọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ débi tá a dé, bàbá Mohbad ní kò change ọ̀rọ̀ ẹ̀. Ta ló lè ṣe kó máa drag èèyàn fún ọdún kan, kẹ́ni ẹ̀ dẹ̀ máa change ọ̀rọ̀ ẹ̀, kó dúró sórí ẹ̀ pé ìyá ìsọ̀rọ̀ tí mo sọ láti bẹ̀rẹ̀ ni mo ṣe ń sọ, ọ̀rọ̀ tí mo sọ láti bẹ̀rẹ̀ ni mo ṣì ń sọ, ẹni yóò dẹ̀ change ẹ̀. Ìwọ Darosha, ìwọ ló sọ pé ẹ̀ bá mu ẹ̀, oníàdúrà ló ẹ̀ bá mu ẹ̀, o tún ní bàbá tẹ̀lé ẹ̀ ló lọ́wọ́ kó sí ọmọ kékeré fún Mohbad, ẹ̀ wá ṣẹ́ ọrùn ẹ̀, ẹ̀ wá ṣẹ́ sí gbọ́ lè ní Darosha gbọ́rọ̀ àṣẹ. Ṣé orí mọ́tò tó ra yẹn wà láìtàlẹ̀ kó sí ẹ̀ ló rà? Wọ́n á fi mọ́tò yẹn, wọ́n á fi bẹ́ẹ̀rẹ̀ ẹ̀ mọ́tò yẹn á já ẹ jàlàjàlá sórí títì. Wọ́n á bèrè pé kí ló ṣe wọ́n nínú ẹbí ẹ, wọ́n á sọ pé ìwọ ló náwó nínú ikú àbúrò ẹ̀, nítorí pé ìkà nìyí. Àtẹlẹ́yìn tó pèrè lápálábá èmi lápá, ìwọ tó pèrè ládùúrà, wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀ ní ojú ẹ̀, wọ́n gbẹ̀mí ẹ̀gbọ́n ẹ̀, ìwọ sì ń dúró kó ń kọ àpàlàmbà. You are going nowhere, you are going down. Táwọn public bá lè gbọ̀rọ̀ yìí, kò bá pè anybody tó kó ìfúnlọ̀ kó jẹ́ bàbá gangan ló wà nínú ẹ̀, they are going down. Kó jẹ́ ìyá Mohbad ni, kó máa going down. Anybody tó bá ti náwó lùpọ̀ ọmọ yẹn, kó going down, nítorí pé ìkà nìyẹn, níbí nìyí.
Music ẹ̀mẹ́lú lọ́yọ̀ wà ń bẹ̀.
Ìwọ wá jáde síta, o wá ń sọ̀sọ́kùsọ lẹ́nu, o sọ wá di dìdìrìn, o sọ wá di dírọ́ńbọ́. Ṣé bẹ́ẹ̀ náà la ṣe wá gbọ̀ tó ni? Ẹ tí mọ nǹkan kan ṣé ẹ rí ẹ adìyẹ ló bá yín tọ̀ tẹ́lẹ̀, ẹyẹlé tí wá bá yín kẹsẹ̀ bọ́. Wùmí, nǹkan bá dé o pé oògùn tó lọ ṣe ó ti mú anybody, oògùn ò mú anybody o, anybody ò gbàgbé orúkọ ẹ. Ìtọ́ tó bá béèrè ìpìlẹ̀ ṣẹ́ kínní yìí, ìwọ kọ́kọ́ ní ìpìlẹ̀. Wọ́n sọ pé ó bá Mohbad lọ jà pẹ̀lú ọmọ oṣù 5, ó bá jà lọ sí show, ó tún bá jà, ó bá jà nígbà tẹ́ ẹ délé. Kò má lè pé èèyàn kọ́kọ́ gbàgbé ẹ o. Ṣé gbogbo òṣì tí Spending ń sọ, tó ṣojú tàṣọ tàṣọ bí ojú ẹyọ ẹyìn tó ń sọ̀rọ̀ Spending, ẹ̀wọ̀n na prison, ó máa lọ sí ẹ̀wọ̀n yẹn. Wọn tó wù ẹ lọ tó fẹ́ lọ pẹ̀lú Wùmí yẹn àti Darosha tàdúrà yẹn, ẹ bá lọ sí ẹ̀wọ̀n yẹn. Ṣé rí Prime Boy tẹ́tẹ́ gbọ́wọ̀ sí lórí ọ̀rọ̀ yóò lè dúró lórí Prime Boy, because wọ́n máa bèrè evidence ibi tó ti bá Mohbad jà, wọ́n máa bèrè ibi tó ti fi oògùn bá Mohbad àti òrùka, wọ́n á bèrè lọ́wọ́ yẹn, ẹ máa gbé evidence yẹn síta. Ẹ sọ pé ẹ Prime Boy ló bá Mohbad jà, ìyẹn evidence ẹ̀ máa rí láti jọjọ́ ọdún kan máa ti pè. Kò ní da fún gbogbo yín lápapọ̀, ẹ̀ ní sóríire, wọ́n á sunkún gbígbóná nínú ilé yín. Ṣé dìdìrì lẹ́ ń pè wá ni? Àbáyé yín fẹ́ bàjẹ́ ni? Àbẹ́ ní sóríire ni? Àbáyé family ìyá Mohbad fẹ́ ó fẹ́ làbà skẹ́ṣì ni? Àbí kó fẹ́ pa gbogbo yín dànù yẹn? Ìlú olórí burúkú jáde jáde, ọmọ lásọ̀rọ̀ ọ̀pẹ yìí, wọ́n lọ́mọ kú, ẹ bọ́ síta, ẹ wá sọ òkú ọmọ yẹn, ẹ sọ di ayò, ẹ wá ń ta, ẹ sọ di èlùbọ́, ẹ wá ń kú kiri. Ẹ ní kúre, ẹ ní kúre. Tẹ bá kúre, ẹ ní sùnre. Tẹ bá sùnre, inú nọ́ọ̀lẹ̀ ń lọ gbogbo yín. Ẹ rò káwọn ní káwọn èèyàn fẹ́ dákẹ́, à ní dákẹ́. We die here. À ní dákẹ́. Ẹ dákẹ́ tẹ́ ẹ wò pàdé dákẹ́ yẹn, à ní dákẹ́. Justice ọmọ yẹn máa wáyé. Ṣé gbogbo àwọn alágbára tó wà lẹ́yìn yìí, tásìkò bá tó, wọ́n á sùn, wọn ò ní dìde, wọ́n á gbẹ́sẹ̀, wọn ò ní rẹ́sẹ̀ gbé, apá wọn ò ní rí gbé. Ẹ wá bọ́ síta ń tẹ̀ ń sọ̀rọ̀ burúkú. Ìwọ wá ra mọ́tò lẹ́yìn ọdún kan, lẹ́yìn ọdún kan, àbúrò ẹ ó ra mọ́tò, ìyàwó náà ra mọ́tò, ń mi erí bí lègbélègbé. Mọ́tò yẹn ló máa ṣekú pa gbogbo yín. Wọ́n á sunkún oró nínú ilé yín. Ìyá Mohbad kú sí ìkú tó fẹ́ sun mọ́tò ṣì máa sunkún Dàróṣà, ó máa sunkún Dàróṣà. Wọ́n máa gbé Dàróṣà wọlé lójijì ní ojú ẹ̀mí ìwọ àti Fọláṣadé. Ìṣẹ́ta kó sọ síta Dàróṣà kó bọ́ síta kó sọ tọrọ kó yẹ pa ọmọ bàbá Mohbad. Ìṣẹ́ta kó sọ fún ẹ Prime Boy, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tó bá mọ ibi tó ti ń gbà àdúrà, tó bá mọ orí àpáta méje, tètè máa lọ. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó fẹ́ gbẹ́rù ibi ní ẹ lórí, ẹrù tí kì í ṣe tiẹ̀, ó yá, Ọlọ́run máa yí kúrò lórí ẹ, because wọ́n ti fẹ́ gbé ọ̀rọ̀ yìí lé ẹ lórí, orí ẹ̀ náà fẹ́ gbélé. Ìwọ náà dákẹ́, kó máa wò wọ́n, kó má tètè dìde, má tètè mú eré dìde, kó tètè sáré kó lọ bá yẹ ìyá Prime Boy, ìyá abiyamọ tó tẹ́ jáde o.
Ẹ jáde síta. Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ kí Prime Boy rí ògo lò nínú ayé, tẹ bá fẹ́ mọ̀ wípé Prime Boy, ọmọ tẹ bí yìí, ọmọ alálùbáríkà tẹ bí yìí, ẹ fẹ́ kó wọlẹ̀ bí Mohbad ṣe wọlẹ̀ lójijì, ẹ dìde àti bàbá ẹ pariwo síta, ẹ jẹ́ kó di woro sí woro. Ẹ̀yin ẹ tí mọ̀ kọ̀kọ̀. Justice for Mohbad we die here, justice for Mohbad we shall get. Ẹ̀yin olórí burúkú, ìkà ẹni bí.
Ẹ ṣé gan ni.
Mummy Comfy.
Ẹ ṣe tìkẹ́. Thank you so much, Ayọ̀mí. Ẹ ṣé gan ni o. Thank you. Ta ló ń sọ̀rọ̀? Mi ò rẹ́ni tó ń sọ. Ok, Chef Perry.
Lórí àná ni.
Ṣé ẹ fẹ́ jẹ́ ká sáré sọ̀rọ̀? Ẹ bá mi níbí o, ẹ bá mi níbí sọ́jẹ́
Chef Perry, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ bá Profuslim bíbá.
Mr. Comfy Jake International ló ń sọ̀rọ̀. Ẹ̀lú, ṣe ń gbọ́ mi?
Ok, ẹ máa sọ̀rọ̀ yín.
Okay, good. Sister Yomi, in fact, did more than justice. God bless you. Ẹ ṣé gan. Adúpẹ́, God bless you. Number one, èmi ọkọ fẹ́ advice Prime Boy náà. Gbogbo àìnísùúrù tí ò calm down, tẹ́ pé kò farabalẹ̀ yẹn, ó wà very very important kí Prime Boy kó calm down, kó farabalẹ̀. Tójú bá balẹ̀, á rí mú. Gbogbo táwọn yẹn bá advice ẹ̀ ní any platform, gbogbo tó bá ti fi hàn kí wọ́n ṣe kọ́ ni wọ́n máa ń ṣe all the time, but at the same time, kó farabalẹ̀, kó pick sense out of the nonsense tá à ń fún un. That's number one. Number two, ẹ ti parí ọ̀rọ̀ Fọláṣadé onímúdọ̀bálẹ̀ tá àmẹ́ni tó ń kí olórí burúkú olójú jóná. Ẹ wọ́n wá ń sọ categorically pé torí Darosha ni wọ́n ṣe Darosha ló concern ẹ̀. Darosha máa lọ sẹ́wọ̀n. Ẹ wòran oní, ẹ wòran, ẹ wo colour ojú ẹ̀ ọ̀tọ̀, colour imú ẹ̀ colour ọ̀tọ̀, abẹ́ ètè ẹ̀ colour ọ̀tọ̀, ètè ẹ̀ colour ọ̀tọ̀. Òun nìkan ní colour bíi márùn-ún ní ojú kan. Ẹni aburú, ẹ̀wọ̀ ọrùn ẹ̀ bó ṣe dúdú, ojú wa pupa, ojú pupa, ẹ̀kẹ́ dúdú, ibìkan dúdú, ibìkan pupa. Can you imagine? So kò sí tó fẹ́ ṣe then for èmi o. Anybody can advise, anybody can say any. Ìyá Mohbad is a no no, capital no to this movement. And for anybody tó bá wùn o mọ̀ nípa ẹ o mọ̀ nípa ẹ o bad information o, accomplice ni ẹ o, you all are going down. Everybody tó mọ̀ nípa ikú Mohbad, mi ò fẹ́ kí ẹ̀. At least I don't want to mention it, but I'm going to mention it because she came for me. Nígbà tí mo sọ pé yín mú òun ni mò ń kọ́ ni mò ń bá sọ̀rọ̀, o ò dẹ̀ lè ṣépè fún mi kí n dákẹ́. I am not a fan of you, Karimo. Mo dẹ̀ ń tún sọ, I do not belong to that school of thought tó ní wípé èmi bí mo ṣe wà yìí, mo díjú kan, mo lajú kan fún ẹ.
JK, JK, ẹ jẹ́ ká kúrò ń bẹ̀, ṣẹ́ gbọ́. Ẹ ní sùúrù, ẹ já kúrò ń bẹ̀, ṣẹ́ gbọ́. Ẹ já máa.
Bí mo ṣe wà yìí, mo la ojú kan báyìí, mo díjú kan ni.
Àgbọ́ yín o, àgbọ́ yín, àgbọ́ yín, JK. JK, àgbọ́ yín, àgbọ́ yín o.
Ṣé tí ń gbọ́ mi báyìí? Ṣé ń gbọ́ mi báyìí mà?
À ń rọra ń gbọ́ yín ni o.
Ẹ ti ń gbọ́ mi? Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí mà?
A ti ń gbọ́, a ti ń gbọ́.
Mo ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, but let her know, let her register it in her brain. I belong to that school of thought tẹ́ pé ojú kan là ń dì, ojú kan là ń là. Nítorí ẹ̀, èmi ò ṣe fan rárá. I am not here for any cheap recognition or self-recognition, and I am not here to be liked by Karimo, never. But Baba Mohbad o, baba ti wá o, baba gbogbo ayé o, best father of our generation o, we never go in any form of alliance with Mama Mohbad. Mama Mohbad, bí ó ṣe dúdú tó ṣe jóná nínú ẹ̀ ṣe dúdú níwá ìṣe rí. Ẹni aburú, ẹni tẹ́ pé ẹni aburú tó pọn ọmọ balùwẹ̀ lọ́yẹ kó jẹ́, but ẹni aburú níyà Mohbad, kò kí ń ṣèyàn rẹ̀. And as such, we will not have anything. Baba must, in fact, ìyá Mohbad is a distraction. Ìyá Mohbad sọ pé òun kíní kan, ìpìlẹ̀ aburú, ìpìlẹ̀ ọ̀fọ̀, ìpìlẹ̀ ìbànújẹ́ ní ìyá Mohbad jẹ́ sí bàbá Mohbad. And as such, nobody should come and give us any stupid script, because bá ṣe wà ẹgbẹ́ àìtí ìbọn intervention. Fine, you gave us information and we are grateful, we appreciate your effort, but at the same time, you have played a very important role in the beginning. Ibi tẹ́ ẹ bá wa dé lẹ gbé wa dé yìí o. And as such, we do not agree with some of the things you have given to us. Àwọn náà alọ́pọ̀lọ́ ṣe pé gbogbo àkú lórí. That's number two. Darosha, ẹ̀wọ̀n na prison. Wo ọwọ́ ẹ̀ tó dàbí ọwọ́ arọ yẹn, wo ṣèbọn ní kò ṣe ọba ìlú, ó tún purọ́, ilẹ̀ máa mú ẹ. Wo ó máa ṣẹ̀wọ̀n, ó tún purọ́. Irú pípọ̀ yẹn kàn tẹ̀lé pé bá fools lẹ́ ń bá deal. Internet will never ever forget.
Gbogbo ntẹ ti sọ àti ìṣèfọlọ́dẹ náà oní òrẹ́jẹ mú tẹ láìpẹ́ tẹ́ni ṣe béèrè pẹ́sẹ̀ lọ́wọ́ ẹ̀, ó wá fọgbọ́n dọ̀jẹ̀ tẹ bá bóyá kòrónà lẹ́rìí pé bóyá inquest lẹ́rìí pé ẹ̀ tí ń ṣe dáadáa tẹ̀ ṣe bí Sáyà Ayọ̀mí àti Sáyẹmí ṣe analyze ẹ wò ẹ tọ̀ sára ẹ jàgbẹ́ mi yín á gbọ̀n orí yín tó burú yẹn, ẹ̀yin olórí burúkú, ẹbí kẹ́bí, ẹbí òfò, ẹbí àjàrà búkà, ẹbí tẹ́pẹ́ gbọ́dọ̀ lajú, ẹbí tẹ́pẹ́ gbọ́dọ̀ fẹ́yàwó sí yín, èèyàn gbọ́dọ̀ ní ọkọ nínú ilé yín, èèyàn gbọ́dọ̀ pàdé. Tí èèyàn bá jí nínú ẹbí yín, tó bá ti jí láàárọ̀, tó bá pàdé ẹbí yín, kó padà kó lọ sùn, because it is sure that day is doomed. Àwọn olórí burúkú, àwọn olóṣì, àwọn ẹlẹ́sẹ̀, àwọn ní two left legs, àwọn olófo, àwọn ẹni ibi. Mohbad ẹ ó máa kọ́ gbogbo yín ní ẹ̀gbọ́n. Every one of you from A to Z, you will all go down whether you like it or not, provided that pé any one hand or the other in the death of Ìlérí Olúwa. Ẹ̀yin olórí burúkú, má ṣàǹfààní ẹbí. Ó dàbọ̀ mà.
Ẹ ṣé gan ni, thank you so much, JK. Thank you. And ẹ jọ̀ọ́, ta ni the next person? Is it Vengeance, àbí?
No, kì í ṣe Vengeance o. Ó ń ṣe àwọn o, ṣì bẹ́ẹ̀rì yìí ni o.
Okay.
Àwọn ni ṣì bẹ́ẹ̀rì ẹ ṣe bẹ́ẹ̀rì.
Chef
Mama, ẹ wò, ẹ ṣe gan, ẹ ṣe gan.
Ẹ sáré bá wa sọ pápápá.
Mo máa ń really enjoy energy tí ẹ máa fi ń gbé ọ̀rọ̀ yìí, because mo máa ń sọ fún gbogbo àwọn youth, nígbà àbúrò àwọn àbúrò mi, mo máa ń sọ fún wọn pé lórí case Mohbad yìí, kọ́ máa wà online, kọ́ máa kọ́ ọgbọ́n. Ṣe rí nínú ẹbí gan, ó yẹ kéèyàn máa mọ àwọn tó jẹ́ èèyàn ti èèyàn gangan tí wọ́n fẹ́ èèyàn. Ọlọ́run dẹ̀ ṣètò ẹ pé lórí ọ̀rọ̀ Mohbad yìí, àṣírí àwọn people yìí tú. Gbogbo nǹkan táwọn èèyàn ń sọ nípa àwọn people yìí, kò sí nǹkan tó jẹ́ irọ́ ń bẹ̀. These people, set of people they are wrong people around that guy. Òun ló kàn nífẹ̀ẹ́ wọn, ó kàn nífẹ̀ẹ́ wọn, ó dẹ̀ ń gbé gbogbo yín rìn. Ẹ wo bí tí bàbá yẹn sọ pé ọjọ́ tí Mohbad wá mú ọmọ yẹn lọ́dọ̀ òun, wípé òun mú lọ kó lọ máa gbé pẹ̀lú òun, á tiẹ̀ tún rìlíìfù daddy òun díẹ̀. Daddy yẹn sọ nínú fídíò yẹn tí mo gbọ́ náà ti pé tí ó dẹ̀ má lè kápá ọmọ yìí báyìí, ó sọ pé kó má worry, òun máa handle ọmọ yẹn. Inú àwọn dẹ̀ dùn wípé ah ah, ó tiẹ̀ tún ó rí jáde díẹ̀, ó tún mú àbúrò ẹ̀. Ẹ wá wo àwọn people yìí nìyí, ọ wá mú irú ẹni yẹn bẹ́ẹ̀ yẹn lójú yín, lábẹ́ imú yín, wọ́n dẹ̀ yí, wọ́n yí ọ̀rọ̀ ẹ̀ mọ́ yín lọ́wọ́. Ó dẹ̀ dẹni tí ò lè sọ̀rọ̀ mọ́, kò lè lajú mọ́. Ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan ṣe sí i. Àwọn èèyàn burú láyé. Ẹ ṣe rí ẹ síta Ṣadé ẹ, èmi ẹ ṣe àwọn yẹn, ẹ rí blame irú wọn púpọ̀ jù. Ẹ mọ̀ pé àwọn ẹlòmíín wà, ọkọ̀ ọpọlọ wọn, ọpọlọ ẹlòmíín gbà mí, ọpọlọ burúkú ló máa ń gbé. Inú mi dùn fọ́rọ̀ Dàróṣà tó ẹ̀ṣẹ̀ jáde. Mo ti ń sọ̀rọ̀ Dàróṣà ti pẹ́. Kí ló dé táwọn èèyàn ń yọ Dàróṣà kúrò nínú ọ̀rọ̀ Mohbad yìí? Kí ló dé tó pé ní gbogbo ìgbà yẹn ọ̀rọ̀ Dàróṣà yóò, ọkàn mi dẹ̀ sọ fún mi pé bọ̀bọ̀ yìí ó ní big role kan tó lè nínú ọ̀rọ̀ Mohbad yẹn, because kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad tó ṣe ẹ̀yìn Dàróṣà. Ṣe rí Dàróṣà bó ṣe wà yẹn, òun ló kọ́kọ́ máa fi coordinate àdúrà tó jẹ́ kàdúrà kọ́kọ́ ń dákẹ́. Dàróṣà ó wà lára àwọn èèyàn tí wọ́n fi mú màmá Mohbad, tí màmá Mohbad náà ò fi lè fọhùn, nítorí tẹ́ bá wo family àwọn màmá Mohbad yẹn dáadáa, Dàróṣà dàbí olórí ni, ó dàbí ẹni tí ẹnu ẹ̀ tó ọ̀rọ̀ nínú ilé yẹn. So kò sí nǹkan kan tó wà lọ́kàn àdúrà àbí ìyá Mohbad o àbí Fọláṣadé ni o tí Dàróṣà ò sí ní, tí ò sí nídìí ẹ̀. Ṣẹ́gun ìgbà tó fi clean bọ̀bọ̀ yẹn up yẹn, tí wọ́n fi clean evidence yẹn, wọ́n ti ṣe bó ṣe máa pín owó. Everybody ti gba portion wọn, inú gbogbo wọn ti ń dùn, wọ́n ti gba portion. Gbogbo ìgbà tí wọ́n wá ní wọ́n ṣe meeting lẹ́yìn bọ̀bọ̀ yẹn, tí wọ́n ṣe meeting lẹ́yìn òkú bọ̀bọ̀ yẹn, tí bàbá yẹn ò sí bẹ̀, ẹ kò sẹ́ni tó lè sọ fún mi pé Dàróṣà ò sí bẹ̀. Dàróṣà wà ń bẹ̀ náà. So wọ́n ti jọ pa gbogbo kinní yẹn, wọ́n ti jọ kún. Mo wá ń wonder pé kí ló dé tí orúkọ bọ̀bọ̀ yẹn kò máa sí nínú gbogbo nǹkan táwọn èèyàn sọ láti jọjọ ìgbà tọ́lọ́run wa máa mú ó wá gbé ẹsẹ̀ ara ẹ̀ lánàá, Wá fi rìn lọ sí inquest because.
No, wọ́n invite ẹ ní o, invitation ni o.
Yes, exactly. Na ṣe mo báwọn tó kù wá, but òun lọ, lọ́yà ẹ̀ tún try pé kó má sọ̀rọ̀, òun tún feel pé òun ti arrive, torí lọ́yà ń try láti mú padà kó lè lọ sọ nǹkan tó máa sọ fún un tí ò ní fi jábọ́, tí ò ní fi kọsẹ̀. Torí ẹ̀ lọ́ ṣe ní bọ̀bọ́ yẹn ṣe sọ̀rọ̀ lánàá pé kó má ì tí jẹ́ kó sọ̀rọ̀ tó òun ò tí ì prep ẹ̀, ṣùgbọ́n òun feel pé òun ti tó tán, bóyá ó ti mú gbókó tó lọ ni àbó ti gbé kólòs, so ó fẹ́ fi ojú igbó àti kólòs tó máa mú yẹn, ó fẹ́ fi enter judge. Kò mọ̀ pé kóòtù lòun wà, wọ́n béèrè nǹkan. Àwọn lọ́ọ̀yà ń béèrè nǹkan ẹyọ̀kan lọ́wọ́ ẹ̀, question ẹyọ̀kan, ó ti ń di story méjì, ó ti ń di story mẹ́ta. Wọ́n ka sára, wọn ò sọ̀rọ̀. Ó rò pé judge náà kú lórí ni. Wọ́n ń jot gbogbo nǹkan tó ń sọ, wọ́n ń jot ẹ̀ down. Gbogbo àwọn lọ́ọ̀yà tó lè wà ń bẹ̀ yẹn, gbogbo wọn ló mú point wọn bẹ̀. Tó bá béèrè kankan lọ́wọ́ ẹ̀, tó bá parọ́, wọn ò ní máa bẹ́ argue now, wọn ò ní máa bẹ́ ẹni tí Ọlọ́run má jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí wa. Ẹni tí ò bá tí ì sí nínú case ló máa sọ pé kinní kan. Ọjọ́ tó bá máa play fíìmù ẹ̀ fún, tó bá di ojú kòrò ọ̀rọ̀ tó máa play fíìmù ẹ̀ fún, even gbogbo àwọn míì yẹn gan tó ń ṣe tó wà ní mọ́tò tó ń ṣe kinní, gbogbo wọn sì tanra wọn ni. Tó bá yá gan, godmother ẹ̀gbọ́n máa sá dànù, because nǹkan táwọn family ò tí mọ̀, this is not a case of ẹ̀ ń bá bàbá Mohbad jà. Bàbá Mohbad kọ́ ni ó ní case yìí ní ìmọ̀. Bàbá kọ̀ wà pé yes, àwọn ni front person láti family tiwọn gbogbo, torí àwọn ni bàbá ọmọ. Gbogbo ayé lẹ́yìn bá ní case ẹ̀wọ̀n, gbogbo ibi táwọn èèyàn ti ń dìde. Fọláṣadé bá sọ pé kọ́ má bà kò ní já fún Dàróṣà. Dàróṣà, tí àbúrò ẹ tó bá lè kú bẹ́ẹ̀ yẹn níbẹ̀ yẹn, bóyá ẹ̀gbọ́n ẹ̀ jẹ̀ ni àdúrà, tẹ́gbọ́n ẹ bá lè lọ bẹ́ẹ̀ yẹn níbẹ̀ yẹn, tẹ́ ẹ dẹ̀ mọ̀, tẹ́ wá ń bù ú, ẹ wá ń bù ú, ẹ wá ń bù ú, kò ní já fún gbogbo yín. Ẹni tó bá ní pé kọ́ máa sọ̀rọ̀ nípa yín gan, ẹni yẹn gan, ẹnu ẹ máa jẹra ni, torí ìkà ni gbogbo wọn, ìkà, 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 ìkà. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti fi picture wọn síbẹ̀, ẹ máa bá wa fi ìkà, ìkà, ẹ máa bá wa fi sórí ibẹ̀ síbi orí wọn, ẹ máa bá wa fi ìkà sí. Ẹ̀yin èèyàn yóò dáa, ẹ dá ara àwọn tó lè jẹ́ kí ìlú wa náà kó dáa lélẹ̀. Nígbà táwọn àbúrò yìí ṣe nǹkan tí ò dáa, tó bá jẹ́ pé lóòótọ́ ẹ fẹ́ wá connected pẹ̀lú daddy Mohbad padà, ẹ dẹ̀ ti mọ̀ pé ẹ ti ṣe nǹkan tó wrong, Dàróṣà lè wá ṣerú nǹkan tó ṣe bẹ́ẹ̀ lánàá? Kò lè dọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó bá dẹ̀ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, even bó ṣe ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́, ṣe bí wọ́n ní Fọláṣadé yẹn wà ń bẹ̀, wọ́n ní bó ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, táwọn èèyàn ṣáà láti takò, táwọn audience ṣáà láti takò pé irú ọ̀rọ̀ òṣì ni bọ̀bọ́ yìí sọ yìí. Wọ́n ní Fọláṣadé ń try láti máa face àwọn èèyàn padà ń pé kí ló kàn wọ́n. Now, tó bá jẹ́ pé ẹ̀yin jẹ́yàn gidi, ẹbí gidi, ẹgbẹ́ mọ́ pé lóòótọ́ ẹ fẹ́ padà pẹ̀lú bàbá yẹn, ẹ dẹ̀ fẹ́ máa ẹ fẹ́ wá justice fún ìmọ́lẹ̀, ah ah, ẹ ní máa ṣe gbogbo orúkọ tí ẹbí yẹn wá ṣe bẹ́ẹ̀. Even èmi bí pé màmá Mohbad kan tó sọ pé ẹ bá ṣe kí ni, èmi bí pé inú màmá yẹn gan, ó yẹ kí ó máa show reaction nínú bẹ́ẹ̀ lánàá sí Dàróṣà pé, "Ah, Dàróṣà, pẹ̀lú gbogbo nǹkan tá à ń sọ pé a fẹ́ no now, nǹkan tó máa mú justice wá kọ́ leléyìí." Gbogbo yín wá dákẹ́. Ẹ̀rọ tí wọ́n fẹ́ lù ú bẹ́ẹ̀ lánàá, Ọlọ́run yọ ìyá ẹ̀, kó jẹ́ kí àwọn boys yẹn, kó jẹ́ kí móró boys kan kó bá níbi jọba ẹ̀, kó bá níbi jọ wo, ayé ẹ̀ máa bàjẹ́ lórí ẹ̀rù pé àwọn èèyàn bá yín ṣeré ni, àwọn èèyàn ń para gan. Ẹnìkan sọ statement kan láàrin fídíò yẹn, ó ní, "I see that this thing is still fresh in the heart of Nigerians." Àwọn boys, ó dà pé ó wá ń ṣe àwọn èèyàn bí báwọn ni bọ̀bọ́ yẹn ṣẹ̀ṣẹ̀ kú. Ẹ wo báwọn èèyàn ṣe ń tara. Ah, ẹ wo Madam Coffee, ẹ mummy, kò ní bàjẹ́ fún yín. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, because tí ó bá ń ṣe àwọn nǹkan tẹ́ tún ṣe yìí náà lórí àwọn platforms yìí, àwọn nǹkan yìí kò ní máa jẹ jáde. A lè máa rí orí burúkú tó wà nínú àwọn èèyàn, àwọn ẹbí, àwọn téèyàn máa sọ pé èèyàn máa sọ pé èèyàn ń gbára lé, a lè mọ̀ pé èṣù apanimáyọ̀dà ní gbogbo wọn. Ìyọ̀n sọ pé kí wọ́n máa sọ pé kìíní kò lè dá fún gbogbo ìjọ papọ̀. Ó kọ́ dùn mí pé ọmọ yẹn, inú ẹ̀ ti ó ti mọ́ jù sí gbogbo ẹ̀yin èèyàn. Ẹ wò gbàtọ́ lọ náà, bọ̀bọ́ yẹn gbà kan, ó ní gbogbo àwọn nǹkan tó ń kàn máa sọ ń gbà mí gan, òun kàn sọ ni mi ní ọkàn bẹ́ẹ̀ yẹn sí yìí. I'm a fucking good boy. Kí ni nǹkan tẹ tún fẹ́ kí èèyàn, báwo lẹ tún fẹ́ kí èèyàn ṣe jẹ́ sí yín? Ẹ wá wo orí èèyàn bẹ́ẹ̀ kúkú. Darosha, ìwọ́n sọ pé nígbà tí wọ́n gbé ọmọ yẹn, ṣe bí wọ́n sọ pé wọ́n lè wọ́n drive àwọn bàbá lọ síbẹ̀ yẹn. Ìgbà tí poli ọlọ́pàá ò fún bàbá yẹn, Ní certificate tó dẹ̀ fún yín lọ́sípítù, ó wà lọ́wọ́ yín náà. Ó ò lè sọ pé ó ò mọ̀ pa certificate yẹn. Ṣèbí wọ́n sọ pé wọ́n fún yín lọ́sípítù, wọ́n dẹ̀ ní kẹ́ ẹ máa gbé òkú yẹn lọ sí morgue. Ìwọ náà dẹ̀ sọ ọ́ dẹ̀ ní ìwọ náà sọ lẹ́ pẹ̀lú ẹnu ara ẹ̀ lánàá pé wọ́n béèrè pé ṣé ní ti police, ẹ sọ pé ẹ ní. Wọ́n ní pé ṣé ní ti hospital. Kí ló dé tẹ́ ẹ̀ ti hospital yẹn lẹ̀ kẹ́ ẹ mú fún bàbá pé ó yá, ẹ gbà á, ẹ jẹ́ ká lè gbé ọmọ yìí símọ̀? Tí ò bá ṣe pé ẹ̀yin gangan fẹ́ kọ́ bury bọ̀bọ̀ yẹn kó ṣàtì ẹ̀ máa lọ, ẹ̀yin gangan fúnra ara yín ẹ fẹ́ kọ́ ṣàtì ẹ̀ bury bọ̀bọ̀ yẹn torí pé ẹ ti pa, ẹ ti kún, ẹ dẹ̀ ti fẹ́ pín gbogbo nǹkan tẹ́ fẹ́ pín. Kí ní tẹ́ fẹ́ pín yẹn, ó ti wá jọ yín lójú, ó ti dàbí nǹkan ńláńlá lójú yín. Olórí burúkú lẹ́yìn boys yìí tẹ̀jẹ̀ ṣe máa ẹ pọ̀. Kò ń ṣe àwọn eléyìí nìkan o. Ṣe láwọn boys yẹn, bọ́ ṣe máa ń kóra wọn yẹn, bọ́ ṣe máa ń rí nìyẹn, bọ́ ṣe bí many of them ṣe wà nìyẹn o. Olórí burúkú ni gbogbo wọn o. Wọ́n lè ta ẹbí for anything, especially tó bá ti wà ní group kan or ìkejì, tó ti jọ ń mu gbó, tó ti jọ ń ṣe orí burúkú kiri. Wọ́n believe pé life nìyẹn. Jáde wọ́n pọ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run á dẹ̀ máa yànnà náà yín jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí. Wọ́n á dẹ̀ máa pa yín, wọ́n á máa pa yín, wọ́n á máa pa yín. Ẹ máa ẹ̀wọ̀n igbó, ẹ̀wọ̀n ní ilé gbogbo yín. Olórí burúkú. Ẹ ṣé màmá, ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni, Chef Perry, thank you so much. Mo fẹ́ kí àwọn èèyàn sọ̀rọ̀ kí Vengeance tó sọ̀rọ̀. Corona Extra or Àṣà ní ok, ó yẹ sáré bá wa sọ̀rọ̀. All right.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma, ẹ kúṣẹ́, kò ní rẹ̀ yín lórúkọ Jésù. Ṣe rí nǹkan tèmi rí nínú ọ̀rọ̀ Fọláṣadé lónìí, even sef with the statement Fọláṣadé sọ lónìí gan, even tí ó yẹ kí Mohbad gan fúnra in sense that pé ẹnìkan sọ statement kan pé à ológo ọmọ family yín ló kú. Fọláṣadé ní à Mohbad nìkan kọ́ lológo lé àwọn o, so òun náà bí àwọn ọmọ ti tòun.
Ó láwọn ọmọ náà lógo pé kì í ṣe Mohbad nìkan, ó sọ bẹ́ẹ̀.
Ẹ ti understand àárín yẹn. So àárín yẹn báyẹn, tó bá ní kinní, yóò mọ̀ pé jealousy wà nínú lára ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyá Mohbad gan tí ò bá lè ó dẹ̀ fọ́rọ̀ yẹn gan, mi ò mọ̀ nǹkan tí woman yẹn ń ṣe bẹ́ẹ̀. Ṣe rẹ́ bí wọn ẹbí òfò ni wọ́n ní ìka ọ̀jẹ́ ṣe títí ẹ̀ bẹ́ẹ̀ òjálé onílé, ẹ fẹ́ fi bo tiyín lórí mọ́lẹ̀. Òun try àti cover Darosha, ó dẹ̀ fẹ́ kí Prime lọ. Ṣé èèyàn kankan ló bí Prime Boy? Prime Boy ò ní family. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, anybody tó bá wà involve, ó gbọ́dọ̀ bá a lọ ni. Kò sí anybody tó máa cover anything. Darosha wọn ló lọ ra mọ́tò. Iṣẹ́ òun Darosha ṣe tó fi ra mọ́tò? Inú owó Mohbad Darosha ti ra mọ́tò. Ẹ wádìí owó tí Darosha fi ra mọ́tò. Inú owó Mohbad, owó wà lọ́wọ́ Darosha náà bó ṣe wà yẹn, owó wà lọ́wọ́ ẹ̀ náà, sì máa béèrè lọ́wọ́ ẹ̀. Ṣe understand? Àti báyìí pé gọ́ọ̀mẹ̀ntì náà fail wa, ká ní gọ́ọ̀mẹ̀ntì ò fail wa ní nínú matter, ó yẹ kí EFCC ti wọlé, ó yẹ kán ti invite EFCC. Gbogbo account àwọn people kan ti visit gbogbo account wọn, bó lówó ṣe wọlé, bó lówó ṣe ń jáde níbi bẹ́ẹ̀, because gbogbo ọ̀rọ̀ yìí sìn tí Darosha ń gbọ́ ọ̀rọ̀ yìí sìn náà fẹ́ gbélé Prime lórí. Ṣé Prime ò ní family ti tiẹ̀? Because gbogbo bí wọ́n ṣe ń sọ lọ, bí wọ́n ṣe ń sọ bọ̀, èèyàn á ti rí i pé irọ́ wà nínú ẹ̀. Nínú gbogbo nǹkan tí Darosha ń sọ, irọ́, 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 irọ́ ló ń pa, almost ló ṣe ń pa irọ́. And Fọláṣadé dẹ̀ ní wọ́n ti ṣe meeting, because the last time tó jáde, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ pé nǹkan tó ṣẹlẹ̀, ó láti máa sọ pé ẹ kán jẹ́ káwọn nǹkan tó máa ṣẹlẹ̀ ní inquest náà, pé kóun tó ṣẹ̀ṣẹ̀ wá bọ́ta wá sọ̀rọ̀. Tẹ́ bá rántí máa ẹ mọ̀ pé ó sọ bẹ́ẹ̀. So ara àwọn ọ̀rọ̀ orí burúkú tó fẹ́ wá sọ òun náà ni gbogbo nǹkan tá à ń gbọ́ sí. Ìsọkúsọ tó fẹ́ wá sọ náà tó fẹ́ wá sọ òun náà là ń gbọ́ ẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀, Ọlọ́run jù wọn lọ. Mohbad ni ò fúnra, àárín ẹ̀gún ló wà nígbà tó wà láyé gan, láàárín àwọn family ẹ̀ gan, àárín ẹ̀gún ló wà títí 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 tán dẹ̀ fi gbẹ̀mí lọ́rùn ẹ̀. Ó dẹ̀ tún kú náà, ẹ̀ tún fẹ́ fún ní justice lẹ́yìn bàbá nìkan tó wá justice. Kò sẹ́ni kan tó wá justice nínú family yẹn mọ́. Ṣùgbọ́n Ọlọ́run tá à ń sin, Ọlọ́run tá a dẹ̀ gbọ́ kan, ìjà tó dẹ̀ wọ́n lẹ̀ yìí, a need family wọn mọ́. Public ló fẹ́ fight. Kódà tó máa sọ pé àwọn ò ṣe mọ́, kò ní rẹ̀ àwa. Àwọn àdẹ̀ ní back down till we get the justice. A dẹ̀ máa rí lágbára Ọlọ́run. Ẹ jẹ́ kí fẹ́ lómi láyé kó sọ̀rọ̀ mà. Ẹ ṣé gan mà.
Hello ma.
Ẹ ṣé gan ni, thank you so much. Ẹ kúrọ̀lẹ́, máa sọ̀rọ̀ yín lọ.
Sister Coffee, mo kí yín o, mo kí yín, a kú iṣẹ́, ẹ kú gbìyànjú. Mo kí yín, ẹ ní fọmọ ṣe lórúkọ Jésù. Ẹ ní fi gbogbo nǹkan ní yín ṣe lórúkọ Jésù. Lágbára Ọlọ́run.
Ọlọ́run á dí gbogbo wa tá à ń wá justice fún Mohbad, Ọlọ́run á dì wá lámùrè agbára. Tá bá rí gbogbo ipá àti ìmọ̀ Sátánì èyí tó ń sà káàkiri ayé, lórúkọ Jésù kò ní bá gbogbo wa. Ṣẹ́rí nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé Daddy Mohbad kò ní ìdá àti súnmọ́ ìyá Mohbad pé ẹ̀ ń torí a fẹ́ get justice. A need ìyá Mohbad because ìyá Mohbad is a green snake under the green grass. Bí bá ṣe lè ṣe kí lorúkọ ẹ̀ kò sí, oró wà nínú ìyá Mohbad gidi gan. Oró wà nínú ẹ̀ paramọ́lẹ̀, oró wà nínú ìyá Mohbad. So a need wọn because tó bá jẹ́ pé ó need justice for ọmọ ẹ̀ ni, kò sí, kò yẹ ká máa bẹ̀bẹ̀ pé sọ̀tún bàbá from the day one. Ìgbà tó ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó ṣe gẹ́gẹ́ bí abiyamọ, kó jà fún ọmọ ẹ̀ ní nà. Kò ṣe jẹ́ pé a máa ṣe máa bẹ̀ pé ẹ kó wá jà. Ìwọ tó ti fi ọmọ lẹ̀ for donkey years, ọmọ yẹn tún wá wù ẹ̀, kò wọ́ ipò tí lọ bímọ sílé mi, ó tún gbà ẹ́ mọ́ra pé à ìyá mi nìyá mi, ó gbà á mọ́ra pé ọ̀run mi ni. Ọmọ tó ní respect ní Mohbad, kò dẹ́ ń ṣe ọmọ lásán. Ọlọ́run dídì ràn ọmọ yẹn wá sínú ìdílé wọn ni láti wá ṣàánú wọn, torí ìdílé wọn ó fi ṣàánú bàbá ẹ̀ ni. Nítorí ẹ̀ ni bàbá yẹn ò ṣe kó àwọn ọmọ yẹn sílẹ̀. Ṣùgbọ́n ìyá yìí, wọ́n ti ní pé kò sí olórí burúkú bá ṣe sọ pé ẹlẹ́dẹ̀ tó bá mú pé wọ́n yọ kúrò nínú ẹrọ̀fọ̀, ó máa tún padà lọ síbẹ̀ ni. Nǹkan tó ń ṣe ìdílé yẹn ni, nǹkan tó ń ṣe ìdílé yẹn ni. So kò ní ìdá nídìí ìyá Mohbad. Àwa public àmọ́ gba justice yẹn fúnra wa. Wọn à nídìí ìyá Mohbad rárá rárá. Fọláṣadé dẹ̀kẹ̀rẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ọ̀run máa gba lẹ́nu ni. Gbogbo ohun tó ń sọ sí yín tó fẹ́ kó máa gbé òkú yín wá sílé, òun fúnra rẹ̀ lọ́ máa ru òkú ẹ̀ káàkiri lágbára Ọlọ́run. Ṣé wá rí, mo fẹ́ sọ ìtumọ̀, mi ò nọ́rọ̀ púpọ̀ nítorí mi ń sọ̀rọ̀ púpọ̀, but mo fẹ́ sọ ìtumọ̀ orin tí Àdúrà kọ. Tí gbogbo yín ò bá mọ̀ ìtumọ̀ ẹ̀, máa sọ ìtumọ̀ yẹn fún yín ní alẹ́ yìí. Ó ní àpá láapá, èmi láapá. Àpá láapá yẹn, ó mì ní pé àpá ló fi pa Mohbad nínú ilé ẹ̀. Àpá ńlá òun ló ṣe sí Mohbad. Ó wá ní èmi láapá. Ojú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ojú Àdúrà ni, Àdúrà weakness ẹ̀. So tó bá fẹ́ hang Mohbad, tó bá fẹ́ hang Wùnmí, ọwọ́ Àdúrà ló wà. Àdúrà ló lẹ́tọ̀ọ́ láti sọ nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ nǹkan. Ó yẹ kó sọ fún bàbá ẹ̀, ṣùgbọ́n ó ti gba bọ́dẹ̀, ó ti gba bọ́dẹ̀, ó ti gba bọ́dẹ̀. Gbogbo wọn, wọ́n jowú, wọ́n jowú Mohbad. Mohbad ló nífẹ̀ẹ́ wọn, wọn ò nífẹ̀ẹ́ rárá. Mohbad òun ló nífẹ̀ẹ́ wọn, wọn ò nífẹ̀ẹ́ wọn, wọn ò nífẹ̀ẹ́ rárá. Ṣùgbọ́n bí gbogbo wọn ṣe wá kọ́ ẹ̀yìn sí yẹn, wọ́n kọ́ ẹ̀yìn sí ní àtìgbà tó ti kẹ̀yìn sí ìṣẹ̀dá Mohbad níbi tó wà yẹn, ó kọ́ ẹ̀yìn sí gbogbo ayé wọn. Kò síbi tó máa lọ, wọn ò lè rójútu ayé wọn. Dàróṣà wọn máa gbégbìn last ni, nítorí ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó tún wá ń bọ̀ táwọn sọ̀rọ̀, ó tún parọ́ mọ́ bàbá wípé bàbá ló ra pósí. Ṣé bàbá ló lọ ra pósí ni? Ó tún parọ́ mọ́ bàbá. Ṣé ó fẹ́ kọ́ rí justice bẹ́ẹ̀ yẹn? Tó bá jẹ́ pé wọ́n fẹ́ kọ́ rí justice tí ìyá Mohbad ṣe fẹ́ dì, ó yẹ kó pe àwọn méjèèjì, kó sọ nǹkan tójú wọn rí. Tó bá sọ nǹkan tójú wọn rí, tí gbogbo family wọ́n á dẹ̀ lọ sọ́dọ̀ lọ́ọ̀yà, wọ́n á mọ bó ṣe máa ṣe láàrin yẹn. Kò ń ṣe pé ó ṣẹ̀ wá tó wá dé court, ó ṣẹ̀ tó wá ń parọ́ mọ́ bàbá yẹn, ó ṣẹ̀ tún parọ́ mọ́ bàbá yẹn. Báwo ni bàbá ṣe fẹ́ yọ́nú sí wọn? Báwo ló ṣe fẹ́ yọ́nú sí wọn? So nǹkan táwa dúró lé lórí ni pé àwọn ò nídìí Abọ́sẹ̀dé àti Dàróṣà àti gbogbo wọn. Bó bá wù wọ́n kó jẹ́wọ́, tó bá wù wọ́n kó má jẹ́wọ́, tó bá dé high court, nígbà tó bá tó face àwọn lọ́ọ̀yà, it's because àwọn ọlọ́pàá wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni. Tó bá jẹ́ pé wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́, tó tọ́ṣọ̀ gbogbo wọn, kò sẹ́ni tó máa bẹ̀ wọ́n pé kó tó jẹ́wọ́. It's because wọn ò tọ́ṣọ̀ wọn, nítorí ẹ̀ lọ́ ṣe ń ṣe bó ṣe ń wù wọ́n. Àti Wùnmí àti ìyá gbogbo wọn ló máa ṣòfò dànù. Báláàárọ̀ bá ní kó dáa fún wọn, ọlọ́sàn ò ní jẹ́ kó dáa fún wọn. Wùnmí ò ní ṣoríire, Wùnmí ò ní lákòójọ láyé ẹ̀. Òfò lórí lómi ẹ̀kọ́ ń ṣe máa ṣòfò lẹ́, ó máa ṣòfò, ó máa ráre. Àti Jùmọ̀kẹ́ àti Yátúndé, Tèmítọ́pẹ́ Àjímọ̀, ó máa ráre ní inú odò Ògùn ló máa, ó máa jì sínú odò Ògùn ni Lórúkọ Jésù, wọn máa bẹ́ orí ẹ̀ sínú ògùn gbẹ̀yìn ni. Ìyá Túndé, ìwọ nígi lẹ́yìn ẹ̀gbọ́n, Ọlọ́run máa ṣẹ́rí ẹ̀ ni. Ọlọ́run máa ṣẹ́rí ẹ̀ ní. Ìyá Túndé Tèmítọ́pẹ́ Àjímọ̀, òní bí bá ti ṣe òní rọ́nà gbègbà. Tálàrọ̀ bá ní kó dáa fún ọ lọ́sàn-án, òní jẹ́ kó dáa fún ẹ. Òní lálùyọ láyé ẹ̀, òní lálùyọ láyé ẹ̀. Omi àgbòdì lára ẹ̀, ẹ̀jẹ̀ àgbòdì lára ẹ̀, orí àgbàbọ̀dì, orí àgbàbọ̀dì, orí àgbàbọ̀dì. Àti wá àti gbogbo àwọn tó dẹ́ ẹ̀mí Mohbad légbodò, orí yín máa gbàbọ̀dì lágbára Ọlọ́run. Ẹ̀ ní rí bá ti ṣe, ẹ̀ ní rọ́nà gbígbà. Gbogbo abiyamọ ayé, àwa tá a àmọ́rí mi mọ́rí from day one, ṣùgbọ́n gbogbo wa là lè sùn. VP mi high, a lè sùn, a lè wo. Every morning mi lè gbàdúrà mọ́, a lè lọ church mọ́, orí TikTok la máa wà látàárọ̀ ṣúlẹ̀, nítorí òun dá gbogbo abiyamọ ayé láàmú. Ìyá Túndé Àjímọ̀, ò ní rí bá ti ṣe, ò ní jèrè ọmọ. Gbogbo ohun tó lára Mohbad, gbogbo nǹkan tẹ́ gbà lọ́wọ́ Mohbad, tẹ́ fi àrékèrèkè gbà lọ́wọ́ Mohbad, lórúkọ Jésù, ó máa ṣòfò dànù, ẹ máa ṣòfò dànù, ẹ máa ṣègbè. Ẹ ní rí bá ti ṣe, ẹ ní rọ́nà gbègbà. Gbogbo bẹ́ẹ̀ ṣe wòró pé ẹ fẹ́ fòrò wa, a ní kúrò nídìí justice. Àwọn àwa justice yìí, orí ẹ̀ la wà. We die there, we cool there. A máa gba justice fún Mohbad. Àwa lẹ́bí Mohbad, ẹ̀yin kọ́ lẹ́bí Mohbad. Ẹ get lost, a nídìí yín, ẹ get lost. Àwa lẹ́bí Mohbad, lágbára náà, a lè máa gbẹ̀bí yẹn, a máa gba justice yẹn, whether level like it or not, no matter what may be the case. Ọ̀run á gbà fún wa. Olúwa dẹ̀ ní ìmọ́lẹ̀ àti ìgbàlà wa, ta ni àwa yóò bẹ̀rù? Olúwa lágbára ìlú àwa, àyàtà ní òfò wa nígbà táwọn ẹni búburú àná wọn ọ̀tá wa tàbí ní kó wá súnmọ́ wa láti jẹ ẹran kọsẹ̀. Gbogbo ẹni tẹ péjọ papọ̀, lórúkọ Jésù, ẹ máa ṣègbè dànù ni. Lórúkọ Jésù, ẹ máa ṣègbè dànù ni. Gbogbo ẹni tẹ fẹ́ pàní rí justice, ẹ máa ṣègbè dànù ni. Gbogbo ẹ̀yin tẹ fẹ́ pàní rí justice, orí yín máa dàrú. Ẹ ní rí bá ti ṣe, ẹ ní rọ́nà gbègbà lágbára Ọlọ́run. Àgbà wá justice fún Mohbad lágbára Ọlọ́run. Gbogbo ohun tá a bá fọwọ́ sí báyìí, ó máa já sí rere fún wa. Tá a bá lò, ó máa jẹ́ fún wa. Tá a bá pè, ó máa wá fún wa. Tá a bá bẹ Ọlọ́run fún nǹkan ohun tá à ń tọrọ nínú ayé wa, ọ̀run á ṣe fún wa. Ọlọ́run á wọ láì pé àmọ́ Mohbad rí tá a fi ń gbèjẹ̀. Gbogbo ohun tá a bá kanlẹ̀kùn sí, ibi tá a bá kanlẹ̀kùn sí, ọ̀run á ṣí fún wa lágbára Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn, kò yí padà. Jésù Olúwa wa. Ẹ ṣé máa, Mr. Coffee. Mo kí every commenters that àwọn panelists. Ẹ ṣé o, ẹ má bínú, mi ò ní sọ̀rọ̀ púpọ̀. Ẹ drop me.
Ẹ ṣé gan ni o.
Ẹ drop Ẹ ṣé, ẹ drop me, ẹ ṣé mọ̀.
Thank you so much. Thank you. So, all right. Vengeance.
Hello, can I talk before Vengeance? So Vengeance can talk after me. So conclude it.
All right.
Okay, Madam Kofi, God will bless you. You have been doing well since the beginning of the job. So, anybody bá kọ̀ wá, kọ́kàn sọ̀rọ̀ lẹ́yìn, I will not take it because mo mọ̀ yín tẹ́tí ní sleepless night láti last year. Ìgbà tí mo wà ní platform West Oya náà bí jẹta, mo sọ bẹ́ẹ̀ náà. Mo ní wọ́n lè máa pariwo mọ́ Westo lẹ́nu. But ìgbà tí Westo, yes and amen, àwọn kan tán dúró ní justice yìí, àwọn tó ṣẹ̀ ń dé tán pariwo èdè àná dẹ̀. But mo ẹ jẹ́ kí n fi gbogbo yẹn lẹ̀. Ìgbà tí mo ń sọ̀rọ̀ pẹ̀lú Gòrẹ́sì láàárọ̀ yìí lórí the music pivot, mo discuss nǹkan kan pẹ̀lú Gòrẹ́sì, mo dẹ̀ rí kó dàbí pé Gòrẹ́sì ò fẹ́ sùn pẹ̀lú mi ní direction. Ìyá Mohbad tẹ̀ ń pariwo yìí, stages lọ́rọ̀ ẹ̀. Ó dẹ̀ ti kọjá stage tí ẹ máa ní ìdẹ̀ ní justice yìí. Evidence tẹ ní, òun lẹ́yìn máa lọ lò. Number one, ìgbà tó kọ́kọ́ ṣẹlẹ̀, stage tí ìyá Mohbad kọ́kọ́ bára ẹ̀, òun ni suppression. Wọ́n suppress ìyá Mohbad pẹ̀lú information, pẹ̀lú owó, pẹ̀lú àwọn nǹkan kan, pẹ̀lú fear.
So ó flow pẹ̀lú wọn. Ká nígbà yẹn lẹ́yìn náà ti ń try láti fa ìyá Mohbad, ó possible.
Wọ́n ti gbé mi wọlé o.
Ìyá Mohbad kúrò ní stage yẹn.
Wọ́n ti gbé mi Can you lower it a little bit?
Ìyá Mohbad. Okay, someone should mute. Okay, now ìyá Mohbad kúrò ní stage yẹn, ó bọ́ sí stage tó jẹ́ depression.
Wọ́n ti gbé mi wọlé bọ́sẹ̀. Rebecca, wọ́n ti gbé mi wọlé, wọ́n ti gbé mi gòkè.
Okay, Madam Kofi, ṣé bó ṣe lè máa sọ̀rọ̀ lọ́wọ́? Someone is talking. Hello, hello.
Ẹ́.
Madam Kofi.
Ok, bá mi ṣe nígbà yẹn ẹ̀ kí ló ń pè sẹ̀mó?
Hello? Hello, ṣé ń gbọ́ mi?
Bá mi ṣe sẹ̀mó gbà yẹn kó á
Hello?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ, tá nìyẹn concept.
Okay. Mò ń gbọ́rọ̀ ṣe fùfú, ṣe fùfú lábẹ́lẹ̀. Ok, so ṣe rí stage kejì tí ìyá Mohbad bára ẹ̀, òun ni depression. Gbogbo ìgbà yẹn lẹ gbọ́ pọ́n sick, wọ́n fún lábẹ́rẹ́, wọ́n ṣe gbogbo ẹ̀, ó ti wà depressed nígbà yẹn. Ìgbà yẹn ká ló tètè rí immediate help, ó sì better. But ṣe rí stage tí ìyá Mohbad wà sí, òun náà ń pè ní oppression stage. Wọ́n ti oppress ìyá Mohbad. Kò ń ṣe kóòtù àṣepaná lọ. Mo mọ̀ bóyá ẹ máa ń wo fíìmù kóòtù àṣepa, bóyá in the 70s or 80s. Kí lorúkọ late man yìí? Yeah. Adéjọbí àti bàbá Wándé late Àfà tánjọ máa ń ṣe ń gbà yẹn ní late 70s or 80s. Kóòtù àṣepalẹ̀ ti máa nídìí family nírú case yìí. Tí ìyá Mohbad bá jáde tó bá sọ anything, kò sí, àwọn ọmọ ẹ máa go down fún un because wọ́n ti kọ statement. Ṣé ìyá Mohbad máa jáde á wá sọ pé ẹ kí kóòtù má bínú, ẹ èmi mo ní kán ẹ̀ ń bá mẹ́ ẹ Darosha ló ẹ̀ ń bá mẹ́ ẹ this thing? Ẹ dẹ̀ rò pé tó bá dé high court, wọ́n á wá ní kán máa lọ lé tó jẹ́ family. Lọ́ọ̀yà máa ti sọ fún ìyá Mohbad, tó bá ṣe ọ̀rọ̀ sọ, tó bá ṣe ọ̀rọ̀ sọ, ẹ̀wọ̀n ló máa end ẹ̀ sí. Ìyá Mohbad ò lè jáde láti sọ anything. Then Ṣadé ń defend the family tiẹ̀ ni. Ó dùn mí tí mo ráwọn èèyàn ń bẹ̀ tán ló ń bó láyàn, tán ló ń bó gbogbo ẹ̀ fún. Now ẹ̀ ń bó láyàn, ẹ̀ ń bó gbogbo ẹ̀ fún ẹ èèyàn tí ò jáde láti sọ fún yín pé irú aṣọ ẹ̀jẹ̀ tóun orí leléyìí o, evidence yìí, òun ready láti lọ sí station àbí láti lọ sí court láti wá witness pé òun ráṣọ ẹ̀jẹ̀, kò ready àti ṣèyẹn, ó fẹ́ deny. Then help tí Kàrímọ́ lè ṣe ni pé òun ló introduce bàbá Fálànà sí case yìí. Nǹkan tí Kàrímọ́ yẹ kó wá sọ fún wa ní pé à òun ti lọ bá bàbá Fálànà, nǹkan tóun rí, mo ti present ẹ̀ fún bàbá Fálànà, kó wá fi public lẹ̀ káwa máa drag bàbá Fálànà. Tí Kàrímọ́ ò bá padà lọ sọ́dọ̀ bàbá Fálànà àbí fún mi kó lọ sọ nǹkan tó rí àti nǹkan tó mọ̀ tó wá ń sọ ní social media, àwa ò lè bá gbé evidence orí social media lọ sí court káwa máa sọ pé there is somebody tó ń jẹ́ Kàrímọ́ ní court. Then lastly, ṣe rí case yìí, àwọn kan ní interest nínú case yìí, òun ló jẹ́ kó rí báyìí. Then interest wọn nínú case yìí, nǹkan tó fẹ́ gbé lọ sí high court, òun ni inconclusive. Nǹkan tó ṣe fún Funsho Williams nìyẹn in 2001, 2002, after kan pa ní year, oh no, ìgbà náà pa Funsho Williams yẹn, bóyá year 2000 or after election, I don't know. Now ìgbà yẹn àwọn wọ́n discover kan fún lọ́rùn pa ni. Ìgbà tán wá kó àwọn èèyàn, wọ́n rí pé ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ ló ti fọwọ́ kan Funsho Williams lẹ́yìn ìgbà yẹn. Ìgbà tádájọ́ máa dá adájọ́, ó ní inconclusive. Gbogbo àwọn suspect, wọ́n ní kó máa lọlé. Ká ní kò ń ṣe public tó contribute owó tó ń ṣe second autopsy, tẹ bá fi bàbá Mohbad nìkan lẹ̀, nǹkan tó máa gbé lọ sí high court ní inconclusive. Tó bá wá gbé yẹn dé court, tádájọ́ wò inconclusive, wọ́n máa ní kí everybody máa lọ ni. Evidence tí wọ́n ti gbámú, for example, one of the evidence ni pé Darosha sọ pé CCTV wà lé yẹn tó ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Okay, time tó ṣiṣẹ́ dì a fẹ́ mọ̀. Then what they need to do is to take the serial number of that CCTV tó wà lé wọn. Tó bá take serial number yẹn, wọ́n máa mọ̀ bóyá CCTV tó ń lo DVR or CCTV tó ń record to cloud or the one that is connected to phone.
Náà tó bá ti wá ríbi tí wọ́n record dé, ìyẹn náà máa fi mọ̀ ìgbà wo ni railings bàjẹ́ nínú CCTV yẹn. Then channel tí kinní yẹn record sí, wọ́n sì lè track ẹ̀ tó máa fi mọ̀ bóyá information ṣì ń wọ orí ẹ̀, either the cloud or there is this the DVR or that memory is connected to another device. Even tó bá rí serial code yẹn, ó máa sọ iye device tó connect mọ́ CCTV, á dẹ̀ sọ iye CCTV tó wà connected to it. Ẹ nídìí bàbá Mohbad yàmú. Another thing ni pé Darosha sọ 11:30 ní àdúrà pé òun pé nọ́ọ̀sì wá, ọlọ́pàá fún wa ní 2:30. Ó ti contradict. You have to take that to court. Another thing tẹ́ máa wo, yeah, when the police officer, like at the level of CP, ó sọ profuse bleeding. Tó bá sọ pé profuse bleeding, it means continuous bleeding that cannot be controlled by the body system anymore. You have to attach a pressure to it. Why? So àtìgbà tó ti bẹ̀rẹ̀ sí bleed láti irọ́ tán sọ pé kíní ló bàjá, Prime Boy, kò sí any pressure tó ń attach mọ́. Ó kàn bleed, ó dẹ̀ ń fi ọwọ́ yẹn bá Wùmí jà lọ. Ẹ̀jẹ̀ dẹ̀ ń ṣàn, ẹ̀jẹ̀ ń ṣàn sára ọmọ kékeré, ó ń ṣàn sára Wùmí, ó ń ṣàn, ó ń ṣàn káàkiri títí títí tó fi ṣàn after 48 hours. So unless tó bá jẹ́ pé government ni ò fẹ́ kán wá justice, àwọn nǹkan kéékèèké tá a kò rò pé nǹkan kéékèèké ni, tó bá dé high court, tó bá analyse ẹ̀ fún wọn, ibi tán ti contradict ara wọn, àṣírí máa tú. But mo trust the Nigerian government. So public òun ló lè jàjà yìí, family ò lè jà, public ló lè ja ìjà yìí. So don't listen to anybody saying that let's bring the family together. Family ò lè wá together because family will go down for it. If they come together, Ìyá Mohbad will go back down for it, Àdúrà will go down for it, because wọ́n ti sọ̀rọ̀ tó yàtọ̀ síra wọn. So Ọlọ́run máa ran public lọ́wọ́. It is well with all of us. Ẹ ṣé gan ni.
Thank you so much. Mi mọ̀ fóònù mi kàn seize ni, ẹ má bínú. Fóònù yẹn seize. Ẹ má bínú. Thank you so much, all for one. Thank you for your contribution. Fóònù mi seize. Ṣé ẹ gbọ́ mi ṣá? TikTok, ṣé ẹ gbọ́ mi?
Yá, a ṣe ń gbọ́ yín ni, bọ̀ èmi ò mọ̀ bóyá ẹ gbọ́ mi.
Ẹ má Fóònù mi seize ni. Fóònù yẹn seize ni. Ó ń seize.
I can see the network is bad.
Ẹ má bínú.
Yeah, we will talk another day. Yeah, thanks so much.
Thank you so much.
Yeah.
Ẹ ṣé gan ni. So vengeance, vengeance, ṣe máa máa sọ̀rọ̀ lọ? Vengeance, are you there? Ẹ jẹ́ iye èèyàn tí vengeance bá ti ń sọ̀rọ̀, mo máa dìde. Ẹ jọ̀ọ́, tí vengeance bá ti sọ̀rọ̀ tán, kí the next person táwọn náà máa sọ̀rọ̀, ṣẹ́ gbọ́? Vengeance, you have the floor. Please let the next person talk after vengeance. Ṣẹ́ gbọ́?
Thank you very much, Madam Comfy. Thank you very much, all the panelists. Thank you, all the commenters. Thank you, all the gladiators of justice for Mohbad all over the world. We thank God for opportunity he has given to every one of us to be standing firm at this point. We bless him for strengthening us, for fortifying us to hold firm the fortress of this battle line. We thank him for giving us life and life in abundance, for the good health. None of us is hospital ridden. None of us is hospitalized. None of us is in a coma. We bless the name of the Lord. It can only be God that has brought us this far. And it is only Him that can take us further. I've said it so many times. It is not by our power, it is not by our might, but by the Spirit of God, says the Lord of hosts. Firstly, I want to thank those that were physically present at the Coroner Court yesterday. The few I will mention among many. If I don't mention your name, please forgive my manners. It's only that I cannot mention everybody's name. Mama Rich Grace, God shall bless you.
As you have committed so much into this conquest, as you have sacrificed so much into this quest, as you have input so much into this battle, physically, emotionally, spiritually, financially, heaven shall reward you. Those that stand against you, the Lord shall stand against them. Those that condemn your sincerity, the Lord shall condemn them. Those that are looking for your downfall, they shall fall like a pack of cards in the name of Jesus. Toyin Peperempe, Queen of Energy, all those that were there, all my Ikorodu, and all the Ikorodu boys, those that stood firmly against the tyrant of Daosa and Iya Mohbad, God shall bless you. You people are the real heroes. You have shown the world that some people can be bought, but their conscience, some people conscience cannot be bought. You have shown the world, though their power that be, however, their masses that be too. I bless the name of the Lord for the stand you have taken concerning this justice for Mohbad. Firstly, and secondly, I would like to talk briefly, physiologically, anatomically, and pharmacologically about the issue not sustain injury at the show. The injury that the police or the Wunmi team posted to us or gave the police as an injury sustained at the show was a decoy, was not an injury sustained at the show. That was a scar. That was a long-term injury on the hand of Mohbad. And where was picture? That place used to be the fattest part of the forehand. That place, it is where they call the biceps. That place is where two bones of the forehand meet each other. That is the ulna and the radius. And that place has a lot of muscles. Everybody, if you have a look at your hand, you will notice that where your forehand join your elbow, that place is always fatter, more muscular than the upper part of the hand. That was not a swelling, as they wanted us to believe. That was the normal anatomical variations of a hand. That place is always fatter than the every other part of the hand. So that was not a sign of swelling, and there was no acute injury sustained on that hand. It's a simple case that the Part 4 medical school will tell you and prove them wrong that they wanted to take the public for a ride. No injury was sustained on that hand at that show. There was no any swelling in that hand on that show at that point in time. It was just a normal hand that had a long time chronic injury. And that bleeding was not the way they wanted us to believe it. Secondly, there was nothing like Mohbad bleeding profusely. Mohbad could not bleed profusely for 3 days without dying. Mohbad cannot bleed profusely for 3 days without going into coma. Whatever profusely that they have used is a deceptive word to destroy the public knowledge. It is a deceptive word to sway the public opinion in a wrong direction. There was nothing like bleeding profusely. Please, let us erase that from our mind. Mohbad could not have survived a journey of Ikorodu to Lekki for 3 hours and also having a fist cuff with Wunmi in a car while the hand was bleeding profusely. All that was a lie from the pit of hell. And lastly, they claim the nurse injected Mohbad with some medications that causes anaphylactic reactions in Mohbad's body and that led to his death. That one was also a lie from the pit of hell. All the medications the nurse claimed to have injected will not cause an anaphylactic shock that will kill Mohbad. Even the ceftriaxone will not cause an anaphylactic shock that will kill Mohbad. Virtually all the populations in Nigeria that was at puberty stage has been exposed to ceftriaxone at one point in their lifetime. Ceftriaxone is a group of antibiotics called the cephalosporin. Ceftriaxone is the most popular drug that is used to treat sexually transmitted infection. So there was no way Mohbad system would not have been exposed To Central Zone at one point in his lifetime, let alone the Central Zone reaction will not be what will kill Mohbad, like these gullible people, like these killers, like these nincompoop, like these wicked souls wanted the public to believe all was a film acted by Baba Liam, by Iyabo Ojo, by Wunmi, by Lagos State government, and the police in general. All was total lie. There was nothing like drug reaction killing Mohbad. Let's leave that aside. I want to say something today. I bless the name of the Lord because everything we have said sometimes ago is coming now to limelight. Those that are led by the Spirit are called the Son of God. That's what the Bible said. We all saw this drama coming up. We all saw what is playing out today. When all of them are coming around to say, "I've joined Team Justice." When they come around, "I've joined Team Justice." When they come around, "I want to join Team Justice." I told them, I said, all these people, they were coming with ulterior motive. They were coming with biased mind. None of them was looking for justice for Mohbad with all sincerity. Can we all see what is happening now? Can we all see what is happening now? Somebody came that time. He said, "Ẹ fà ìyá Mohbad mọ́ra." Folashade came and said, Iya Mohbad and Baba Mohbad, they must come together if they are looking for justice. Folashade came and said, if you have the outside in your family, will you say that person should go to prison? Iya Mohbad came and said, we are going to settle it out of court. We are going to settle it in a family way. Are you seeing what I'm seeing? I told you. I said these people, they are like snake under the green grass. They are deceptive. They are wicked. They are satanic. And they will do anything to scuttle justice. Iya Mohbad has sold her soul to the devil. Iya Mohbad killed Mohbad first before Wunmi Cynthia Adebanjo killed him. Iya Mohbad is a wicked soul. When you are talking about Wunmi Cynthia Adebanjo, when you are talking about Iya Wunmi, when you are talking about Iya Tunde, when you are talking about Iyabo Ojo, you are talking about the rest of them, and you have not added Iya Mohbad to it, that list is not complete. Iya Mohbad knows what she's doing. Don't forget, Iya Mohbad sold her conscience to Wunmi based on fake promises because of Iya Mohbad greediness, because of Iya Mohbad callousness, because Iya Mohbad love for money, she sold her conscience to Wunmi. As soon as Mohbad died, it was not because of Mohbad, it was not because of Adura, it was not because of Daosha. Iya Mohbad already sold her soul to Wunmi as soon as Mohbad died. And that was why she was begging Adura at the coroner court not to say anything.
Please like the video, guys.
Because she had been made some promises.
Like the video.
They have given her a Greek gift. They gave her unsigned. They gave her contract without. They gave her invisible contract. Don't worry, you'll be the one to inherit most of your son's property. Don't worry, we will give you this amount of money. Don't worry, you'll be the controller of this and that. All of the promises were what they gave Iya Mohbad. And that was why when Folashade went to Mohbad house and said, I told my sister, that was that not a blood in the duvet? Iya Mohbad said, don't worry, don't say anything. Wunmi Cynthia Adebanjo was mourning. Please, let us leave her to mourn. Because Iya Mohbad has been given a contract. Iya Mohbad thought that contract will transfer into money. Unknowing to her that Wunmi and the master planners, they were only using her head. You know, when you are wicked at a point, even your wickedness will outsmart you. Iya Mohbad is very wicked. And they played her in her own game. Iya Mohbad has done so many things to scuttle this justice. Iya Mohbad has destroyed the fabric that could have held all the evidences in this justice. She did it not because she was only told to do so. She did it because of her selfishness. She did it because Mohbad was nothing to her.
Please like the video, like the video.
She did it because she came back into Mohbad's life to come and reap where she did not sow. She did it because she wanted to take control of Mohbad's properties. She did it because she thought Wunmi Cynthia Adebanjo was a fool. She did not know that she's been played in her own game. At a point, Wunmi and her team, they turned Adura and Daosa to liabilities in the case. And here Mohbad had no choice than to start fighting for Adura and Daosa not to go to jail. And that is what is playing out. All of them, they are one team. Talking about Iya Mohbad, talking about Karima, talking about Baba Liam, talking about the nurse, talking about Daosa, talking about Adura, talking about Folashade, talking about all of them belong to one team.
Yes.
They are team of deceivers. They are very deceptive. They are coming with that deceptive mind to think that they wanted justice, but they never wanted justice. All what they wanted was to get off the hook of the judgment that is looming. All what they wanted was to have a soft landing because they know that the judgment is coming like a volcano. Everything is being deceptive. They are very trickish. They are very insincere. They are clout chaser and they are bad will luck in the path of justice. I said it some time ago. Baba Mohbad is the only person that can stop justice for Mohbad. And that is why they are doing everything possible. They are doing everything possible to discredit that man. They are doing everything possible to pollute that man. They are doing everything possible to suppress him. They are doing everything possible to cage him and cage his conscience. Don't let me deceive you. They've gone spiritually
It did not work.
to tame Baba Mohbad. They've done everything physically to destroy that man. They've used emotional tactics to turn that man to a killer. A lot of everything has been done to make Baba Mohbad unworthy of public support. But God has destroyed their plans. And that is why I will say to Baba Mohbad, Baba Mohbad needs to be very careful of Iya Mohbad and every other person that were not here 11 months ago, but suddenly appear talking about justice. They all have ulterior motives. This set of people, they are liabilities to justice of Mohbad. Baba Mohbad should consider the tears of the gladiators of justice for Mohbad. Baba Mohbad should consider those that have been victimized, that have been battered, that have been incarcerated by Baba Liam and government of Lagos State for the same cause of justice. Baba Mohbad should consider those that could not sleep, those that could not eat properly, those that have lost appetite because of justice for Mohbad. Baba Mohbad should consider those that stood by him when Iya Mohbad and the rest of Wunmi team, they threw him under the trailer, hoping for him to die. Baba Mohbad should be worried of the strangers that are coming in the name of justice for Mohbad, but they were never here 10 months ago. They were on the opposite side. They are doing everything possible to get Baba Mohbad.
They are doing everything possible to change his mind. They are going to use family tactics. And that was why Iya Mohbad said in court, he said, "Leave us alone.
We no go gree.
Let us go and settle it within the confinement of our family."
She dey sick.
Because that's what she wanted. They don't want laws. They don't want judgment to take his course over Wunmi, over Adura, over Dausa, and every other conspirator in that house. They don't want the law. They want them to be settled outside the court so that they go and be saying, "Baba, but these are your children now. Will you allow Dausa to go to prison? Will you allow Adura to go to prison?" That was their plan. Baba Mohbad should be very, very smart at this level. Baba Mohbad should not allow himself to be used. Baba Mohbad should stand firm, firmer than before now, when the judgment is around the corner. Baba Mohbad should not give room for those that have vowed with their blood to scuttle justice. Baba Mohbad should not give rooms for those that have confessed publicly that it was him that sent someone to kill Mohbad. Baba Mohbad should take his family ties out of the judgment of Mohbad or justice of Mohbad, because any attempt to accommodate any of those liabilities will truncate the justice that we all seek. Baba Mohbad cannot seek a justice if he's acting as a Baba Mohbad and head of the family to the likes of Daosa, to the likes of Adura, to the likes of Iya Mohbad. If Baba Mohbad wants true justice, he must fight this battle as an external object and not as Baba Mohbad that was once in love with Iya Mohbad, and not as Baba Mohbad that knows that he bore a child called Adura, a boy that disowned him publicly. Baba Mohbad should allow the laws to take its full course and should not align himself or tie himself down with any of the family members that are culpable in the death of Mohbad. If Baba does this, Baba will spoil the justice. If he allow himself to be used by Iya Mohbad, Baba will spoil this justice. If he allow himself to be used by Folashade, Baba will spoil this justice. If he allow himself to be used by other family members of village, he will spoil the justice and he will make all the effort of the gladiators to be in vain. I want us to remain committed. I want us to continue to remember Baba Mohbad in prayers. Their target is Baba Mohbad. Their target is to get him down. Their target is to make him change his mind. Their target is to make him lose credibility as one of the gladiators, main gladiator fighting for justice of Mohbad. So I want Baba Mohbad to be careful, to be wary of the tactics of the destroyers that have come like family members. Because if not, the justice that we seek might be a mirage that we will never see, might be a third dream that we will never achieve. Baba Mohbad should realize he's carrying the hope of all nations on his shoulder concerning justice for Mohbad. He should understand that we believe in him, and that's why we have come to give him support. Baba Mohbad should not destroy what he has started. He should not allow himself to be used by these evildoers. God shall continue to bless him. God shall continue to strengthen him. God shall continue to give him necessary wisdom to take this cause to its expected end. God will continue to make him formidable to carry this cross to the end, because a lot is on him. The hope of this justice rests on Baba Mohbad. As for all those That are in this cause of justice with us sincerity of mind. I pray no evil shall come near you. No evil shall come near your children. No evil shall come near your household. No weapon fashioned against you and I shall ever prosper. Every tongue that stands against us in judgment shall be condemned in the mighty name of Jesus. It shall be well with us as we continue to stand for justice. It shall be well with us as we continue to support Baba Mohbad. It shall be well with us as continue we call for the arrest of Wunmi, Dausa, Adura, and all those that were culpable in the killing of Mohbad. No evil shall happen to us. It is well with us in Jesus' name. God bless you. God bless you. God bless you.
Oh God. Thank you so much. Thank you, Vengeance. Thank you so much.
Sister Comfort,
Hey, kí ló dé tí kí hanging? Bye, my phone is hanging. Oh God.
Ẹ kálẹ́ máa, ẹ kú iṣẹ́ o.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ o.
Ọlọ́run á gbà fún yín o.
My phone is hanging.
Ẹ ní fọmọdí lágbára Ọlọ́run. Lọ́sàn-án lóru tẹ bá lọ iṣẹ́, ẹ máa ṣe fídíò justice fún Mohbad.
Amen. My phone is
Lágbára Ọlọ́run, ẹ ní fọmọ ṣe lágbára Ọlọ́run. Ikú òjijì ò ní pa yín.
Amen.
Ọmọ yín, àwọn ọmọ yín, ológo wọn ò ní wọmi. Ọmọ aráyè ò ní dẹ́mi wọn lógbòdò. Kò sì ní dẹ́mi tí yín náà lógbòdò lágbára Ọlọ́run.
Amen.
Gbogbo ẹni tó bá náwó burúkú sí yín, wọ́n á forí ara wọn gbé tọmọtọmọ. Gbogbo ẹni tó bá rásà sí sí yín.
Àwa lọ́lọ́run máa lò fún ògo ẹ̀, wọn ò ní fi òkúta rọ́pò wa. Wọn ò ní fi òkúta rọ́pò wa. We stay. We
So many things. No be them give birth to Mohbad now. Many is affected mentally. What I mean mentally, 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 do you know how many marriage this Mohbad case have scattered? You know how many home this case has already broke? Should I say broken or what? But you just decide to throw people under the bus, under the bus, under the bus, under the bus.
Alifa, your network.
Under the bus. That I'm still on this Mohbad case. Look at that word. Think about it and digest it. My husband must not know that I am still on this Mohbad case. Do you think every man has that calmness? The one that even want his wife that I don't want to see you in this case again. All this TikTok thing, you must stop it. If you still want to remain my wife, option. A man telling his wife, you have to choose one between justice for Mohbad or me. Those are the people you now open your platform to insult and disgrace. You are an ingrate, Folashade. I'm not going to be too harsh with you. The only thing is this.
You yourself.